Gẹ́gẹ́ gẹ́gẹ́, kí la mú wáyé o? Kí la mú wáyé? Kí la mú wáyé?
Téèyàn bá wá gba ilé, ṣé kéèyàn bá lé onílé jẹ́ kó tó lọ, ṣé òun ló ṣe kókó ni, àbí kéèyàn sọrí bẹ́ẹ̀ bá ṣe lo nǹkan ní nǹkan náà ṣe lo tara yín o? Èmi ní kí n mọ̀ fọ tọ́ílẹ̀tì tàjọ lò, àbí ẹ nímọ̀ tó tó tó? Ẹ sọ fún mi, ẹ ṣàlàyé, ẹ jẹ́ ń gbọ́.
Bàbá landlord, ẹ mọ̀ mí o, ẹ mọ̀ èmi o. Ẹ mọ̀ pé tílẹ̀ bá kàn mí nulẹ̀, mo máa gbà. Kódà gan kó má kàn mí rárá, mo máa gbà. Láti bí last week lọ́n ti fẹ́ mú mi lẹ́rú nulẹ̀ yìí, òun ló jẹ́ kí n stop ẹ̀ tí mi ò fi fọ nǹkan kan mọ́, torí àti nǹkan tó kàn mí àti nǹkan tí ò kàn mí, gbogbo ẹ̀ pátápátá báyìí ló máa ń dà lé mi lórí.
Ìwọ mọ ṣe ń tiẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ ti sọ tẹnu tiẹ̀, ẹ wí tẹnu yín, ẹ jẹ́ á gbọ́.
Ṣẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tílẹ̀ bá kàn mí, mo máa gbà. Tó bá dẹ̀ tásìkò ká fọ toilet, ká fọ bedroom, gbogbo ẹ̀ ni mo máa ń ṣe. Lápá bíbáyìí, àwa ti pínlẹ̀ fúnra wa, a dẹ̀ ti parí ilẹ̀ ti tọ̀dọ̀ wa ní gbígbá. Àwọn tó wà lápá báyìí, ó dẹ̀ kù sí wọn lọ́wọ́.
Èmi ò lè mọ̀ bóyá ní mọ́tótó, torí ibi tá a bá rí la rí, tá a rí ń kọ́. Ṣé n tẹ́ ẹ̀ sọ fún mi nísìnyí ó ní wípé ẹ ti pín wípé ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ bí ẹ mọ̀ fọ́ lọ́sẹ̀ kan, àwọn tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ kejì àwọn mọ̀ fọ́ lọ́sẹ̀ kan. Ṣé ẹ mọ̀ pé tèmi, èmi dàbí class captain ni èmi, ẹ fààyè tèmi sọ́tọ̀, èmi ni mo ní ilé ọ̀dọ̀ mi. Ẹ lè sọ pé àbí ẹ lè romi mọ́ ẹni tí wọ́n máa ń fọ tọ́ílẹ̀tì ni. What can fa nonsense? Ẹ sọ fún mi. Ṣẹ̀wárí room tó nẹ́ẹ̀sì sí room ọ̀dọ̀ mi, olórí búkú ni Yamuda o, wèrè gidi ni Yamuda o.
Ifá dùn ún ṣe o, Ifá dùn ún ṣe o.
Àwọn aláwo ni o, wọ́n ń gbọ́rọ̀ bọ̀ ni, wọ́n ń gbọ́rọ̀ bọ̀ ni. Ọ̀yọ̀ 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 ọ̀yọ̀.
Ifá dùn ún ṣe o, Ifá dùn ún ṣe o. Ifá dùn ún ṣe o, Ifá dùn ún ṣe o.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ifá dùn ún ṣe o.
Ẹ dákun, ẹ dákun, ẹ jọ, ẹ dákun. Ah, ẹ dúró náà, kí ni táìtù fíìmù tẹ fẹ́ ṣe o?
Ifá dùn ún ṣe ni. Ṣáájú ń tíátà lójú yín báyìí.
Ẹ dúró náà, Dáre, ìmọ̀lẹ́ tuntun ẹ tuntun.
Ẹ dákun, Dáre kọ́ o, Ifá Dáre ni o.
Sórí mi dàrú ni, ṣé ìmọ̀ tí mò ń sọ ni? Nígbà tó fẹ́ wọnú ilé yìí, sóòfìlì fọ́ọ̀mù ni Dáre kọ́ ló kọ́ bẹ́ẹ̀ ni. Dákun torí Ọlọ́run, níbo ló ti rí costume àwọn tíátà tó kó sọ́run ní òye mi? Costume tí bàbá Ògúndé mọ̀ ń wọ́rẹ̀ àti bàbá Àràbà, bàbá Àràbà tí máa ń lo ìrùkẹ̀rẹ̀ fá làwù wá, irú àwọn tí wọ́n máa ń wọ́rẹ̀.
Ẹ ṣe fẹ́ kan pé jálẹ̀ kẹ́ ẹ lálàbà tí pa ayé ọ̀ka bàbá gbadé irú erékeré wò lẹ́sẹ̀ ń wò fẹ́ràn rẹ.
Ṣerékeré nù ni.
Oní erékeré ni.
Àbí ìwọ ló ń bá mi ṣerékeré àbí mi bá ṣerékeré?
Ọ̀dà tẹ́ ẹ̀ bá mọ̀ báyìí ní ìfẹ́ máa mọ̀ báyìí. Onífà ni mí o.
Àmọ́ dáràn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mo mọ̀ gbé.
O ah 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 ah, èmi mo fà á. Ẹ má bínú, ẹ dákun. Ìjọ mo wá gbalé lọ́wọ́ yín ló ti kí n ti sọ fún yín.
Pé Pé kí ni?
Mo ọ̀ràn ti sọ fún yín ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, onífà ni mí o.
Onífà.
Bẹ́ẹ̀ ni. Òní ni mo gbà yìí lọ́dọ̀ bàbá mi, amúfáwu ni Àrẹ̀mú. Òní ni wọ́n fún mi ní ìwé wípé mo ṣàṣeyọrí lónìí.
Tó ṣe graduation.
Bẹ́ẹ̀ ni. Àwọn ẹlẹgbẹ́ mi rèé, wọ́n wá ní kí wọ́n tẹ̀lé mi wálé, wọ́n wá òbí tí mò ń gbé. Jù bẹ́ẹ̀ lọ, ẹ dákun, ẹ foríjì mi.
Ìyìn lè foríjì ọba.
Kí ló dé?
Ìyìn lè foríjì ọba.
Mo pa yín lọ́mọ.
Mo ṣe sọ fún mi pé n tó ń sọ ọ̀ fi ṣeré pé ṣebí Lùkù tó ní Lùkù àfà ni.
Èmi ní Lùkù àfà.
Lùkù àfà ni.
Ah, nǹkan ṣe yín, bala lọ. Lùkù àfà bíbó, mo ju àfà báyìí. Bẹ́ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ lọ mọ̀, babaláwo ni o.
Ó nírùngbọ̀n ni.
Irùngbọ̀n kílẹ̀ ń pariwo? Sáàfà nìkan ní irùngbọ̀n ni. Bàbá mi amúfáwu ní irùngbọ̀n wọn gùn tó yìí. Ẹ wá ní kìnìún kan. Ẹ wo, babaláwo ní mo mọ̀ fún mo gbè. Kódà mo tún mọ̀ pàdé àwọn lọ́jà lórí tètè. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ kú àlejò mi o.
Oní costume, mo tún ní dialogue lẹ́nu.
Dialogue. Kí lẹ̀ ń sọ yìí? Ń tẹ́ ń sọ yóò yé mi. Ẹ sá kú àlejò mi o.
Ẹ dúró ná, ẹ sórí gbogbo tó ń sọ ohun èyí ò tí bá mi sọ nǹkan. Mo sọ fún ọ pé filé mi lẹ̀, àbí sọ fún ọ pé kó filé mi lẹ̀? Mo sọ fún ọ tẹ́lẹ̀, sọ wá rí gbogbo àwọn kíní props tó kójọ sí mẹlẹ́yìn kùlé, kíní àwọn èrè tó àti àwọn òkúta tó ń ta nǹkan sí lórí gbogbo ẹ̀. Wo kálọ̀ pẹ́, kálọ̀ pẹ́ kó tó dé ni èmi ti fẹ́ kó gbẹ dànù. Mo fẹ́ kó fáwọn lọ́mà ni èmi àmì ọ̀ráyè wèrè.
Mọ̀dára, àwọn òòṣà tí mo kó sí ilé.
Sọ́sà ni.
Àti Ṣàngó, àtọ́ya, àtẹ̀sùn láàlú ògiri òkú ẹbọra tí gúná lẹ́sìn.
Yé. Mo dáràn.
Alára gbọ́ oníbàǹtẹ́ pèlèjà tí bá níjà láì fọwọ́ kan ni.
Ara ń tábì ìpàdé
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Àwọn ló ń pè lóòṣà, àwọn ló ń pè lére. Yé kóró gbá ọ lẹ́nu yín, kóró gbá ọ lẹ́nu yín. Àwọn bàbá tèmi tí wọ́n ń bọ́ mi, tí wọ́n ń sọ mi dọ́jọ́ òní.
Dáre, mọ́jọ yóò lẹ́nu tèmi àti ẹ̀ bá jọ pàdé nǹkan tù. Àjọ pàdé nǹkan tù. Ọwọ́ àgbà ilé ìwọ fúnra ara rẹ nìkan nìkan. Mo tó sọ fún ọ pé sọ ti níyàwó náà tì ní. Mo sì fún ọ ní yàrá, mo fi rẹ́ǹtì fún ọ. Òwò wá tún lọ gbà àwọn tẹ́nàtì míì, ọlọ́gba èṣù.
Ọgbà Ṣàngó, ọgbà Bàtálá, ọgbà Yemọja, àbí èwo tó lọ ọgbà dákúta ta làwọn eléyìí fẹ́ mọ sọ rẹ́ǹtì fún.
Sàpàná o.
Nínú yàrá kan.
Bẹ́ẹ̀ni.
Náà ni gbogbo àwọn tẹ́nàntì wọn.
Kárọ̀rọ̀ máa ṣépè nù léyìí o, bẹ́ẹ̀ bá ti lè ṣépè fẹ́ nìkan báyà sẹ́ ti gùn nù.
Ó tún fẹ́ invite Mr. Sàpàná náà.
Ẹ mọ̀ ń bọ̀, kódà kò tí ì pọ̀ tó. Bẹ́ẹ̀ mo sọ fún yín, bàbá mi bá mi ṣètò àwọn òòṣà kéékèèké.
Ẹ àní ta ló fẹ́ máa sanwó rẹ́ǹtì àwọn èyí hùn?
Rẹ́ǹtì bíbó ajá máa síwájú kí kolokolo rẹ̀ ọgbẹ́yìn ni àjọ máa lọ náà ni. Ẹ mọ̀ ìrànlọ́wọ́ tẹ̀ lè ṣe fẹ́mi báyìí ni pé mo ti dé, mo ti dé ná. Ẹ gbọ́ mi, ẹ bá ń wá ilẹ̀ kan tí mo lè kọ́lé ifá sí.
Níbo?
Bí n bá kọ́lé ifá bẹ́ẹ̀, gbogbo àwọn ará àdúgbò ẹ bá ń polongo fún wọn.
Ẹ ò ṣe da eléyìí gangan wo kó fi kọ́lé ifá.
Bẹ́ẹ̀ bá fún mi lápá kan bẹ́ẹ̀ wọ́n gbà.
Ibi ìjọ gbódù, ibi ìjọ gbódù lójú rẹ̀. Kí ni máa ṣe? Kí ni tiẹ̀? Kí ni? Dáre, Dáre.
Fadare.
Dáre.
Fadare.
Kí la mú wá?
Arábùrà àwọn eléyìí.
Kí la mú wáyé?
Àwọn eléyìí ọmọ fa.
Kí la mú wáyé yìí o? Kí la mú wáyé? Ọlọ́lá ayé o ṣe pẹ̀lẹ́.
Àwọn eléyìí gan jọjà àwùjọ yìí.
Alágbára ayé o ṣe pẹ̀lẹ́.
Bí wọ́n sì wá tí wọ́n bá kẹnu kọ bábà yìí.
Ọlọ́lá ayé o ṣe pẹ̀lẹ́. Alágbára ayé o ṣe pẹ̀lẹ́.
Ọmọ máa gbóná bíi èmi á sì ra gbogbo oògùn fún irọ́ ni. Ah, kọ́lọ́n bá fún ẹ lálàáfíà o.
Mọ́mí Lọ́ládé, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o. Àwa Pé kí ni?
Ẹ gbọ́ nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan náà.
Rí kí ni?
Ṣé pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Èwo ń bẹ?
Ẹ jọ, ṣé nǹkan míì wà ń bẹ̀ ni?
Nínú èwo?
Ọ̀ràn ni tó wà ńlẹ̀ yìí ni tí bàbá láńlọ́ọ̀dù takú pàfi táwọn bá lè Fadare kúrò nílé. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ mi ò lè sí.
Kí lẹ fẹ́ kí n sọ lórí ẹ̀? Kò sí nǹkan tí mo lè sọ lórí ẹ̀ o, àbí kí lẹ rò?
Ẹ ṣé pẹ̀lú gbogbo ìtàn ṣe yìí náà, Mọ́mí Lọ́ládé, ṣé mọ̀ pé bíi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ ló máa foríko.
Tòótọ́ ni o.
Èmi máa kúrò nílé mi, lè wá dúró síbí báyìí o, kójú mi máa rí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ ìwàhálà lé ní ìjà lọ́la. Ó ti sú èmi tí ò bá sú ẹ̀yin o.
Ọlá wípé o níbi tó máa dé sí ni. Ṣé bí ilé bàbá ẹ wà ń bẹ̀ fún ẹ? Tápọ̀ owó ló fẹ́ fi lọ gba ilé mi ni. Ó jẹ́ kúrò. Ó ní kúrò.
Kò lè tó yẹn náà.
Gbó tèmi tó mi rú o. Tèmi tó mi rú.
Ń tẹ́ fẹ́ sọ náà nìyẹn.
Kò lè jù yẹn lọ.
Ẹ má bínú o.
Mo rán, mo sì rán.
Ẹ pẹ̀lẹ́ mà.
Mi ò rojọ́ o.
O.
Mo mọ̀ pé kò ní sí ilé. Èmi mọ̀ pé kò ní sí ilé. Ẹ̀ ó rò pé ń gbọ́n, ó rò pé ń gbọ́n. Kò síbi tó lè sá lọ, kò síbi tó lè sá lọ. Yóò padà gba lẹ́tà rẹ̀ náà ni. Mo mọ̀ pé yóò ti sá, yóò ti kẹ́fín, tàbí kó jẹ́ pé ìwà ọwọ́ rẹ̀ yóò ti mọ̀ pé yóò níbi tí ọjà sí láàfin bá ń léwu. Ó dàbí ọgbọ́n ni, ó dàbí ọgbọ́n ni. Ṣebí ètò àfi sí ẹnu ọ̀nà rẹ̀ ń ṣebí yóò dé bá, tó bá ti dé bá, tó bá ti èrè ká, ó ti tán.
Ẹ wo baba landlord, Ẹ lọ fọkàn yín balẹ̀ o.
Ó ti tán, ẹ́?
Ṣe kò síbi tó lè sá lọ. Ìjọba la pè wá.
Àìrọ̀ o, àwọn eléyìí ní ọkọ̀, eléyìí lọkọ̀ káfíńtà, ẹ̀yìn sorry, undertaker lọkọ̀ rẹ̀. Àwọn tí wọ́n máa ń lọ gba òkú mọ́ṣúárì tí wọ́n pé wọ́n mọ̀ gbèjó pé ilé ló lọ tàràrà, ilé ló lọ tàràrà, bàbá rẹ̀ lé ẹ̀, ilé ló lọ tàràrà. Bó bímọ bí ó bímọ, bó bímọ bí ó bímọ, ẹ wá wẹ̀yìn bàbá o. Àwọn tí wọ́n máa gbókùú jó, tí wọ́n máa gbókùú.
A mọ̀ pé àwọn èèyàn tó ń ṣe irú iṣẹ́ báyìí wà ní
Àmọ́ wọ́n gbé kanjọ́ kan tí òkú.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ìwúdẹ ní storyteller báyìí, ṣán béèrè tán lọ́wọ́ yín ni.
Mo kàn ń sọ àwọn experience tọkọ rẹ ti ní ni kò lè tó yìí o. Ẹ fádàrí, ṣé o ti fojú kan lónìí?
Mo ò sílẹ̀ pé mo ṣe ń wọlé ni.
Ní ìfádàrí náà ó rò pé òun ti gbọ́n àánú ara àwọn náà àbí.
Kò sí wàhálà. Ṣẹ́rí ìta ti fẹ́ sí ẹnu náà yẹn. Kẹ́yìn náà dẹ̀ ti sáyẹn ilé. Ká tó rí ijọ́ mẹ́ta, ó gbọ́dọ̀ kó kúrò nínú ilé yín.
Ṣé bẹ́ẹ̀ mi mo lè lè?
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ la ilé. Àwa máa mú eléyìí lọ. A máa lọ fi sínú fáìlì wa ní ọ́fíìsì.
Ẹ lọ fi síbẹ̀.
Ẹ dúró bàbá, ṣé orí pé ìfẹ́ lé Ifádàrè kúrò nílé iná lẹ́wà ni?
Mo fẹ́ lé Fádàrè. Kí ni ti tiẹ̀ pẹ̀lú Fádàrè? Ẹ sọ fún mi, ṣé ìwọ àti Fádàrè ṣe ń jìra yín náà ni? Ṣé ẹ̀yin ara yín lálẹ́?
Irú ọ̀rọ̀ wo ni?
Ìdí ọkọ̀ ló ń dá sí. Mo ẹni tí béèrè ọkọ rẹ, àbẹ́ béèrè ọkọ rẹ nísìnyí. Mo sì sọ fún mo sọ pé ọkọ rẹ undertaker ni o. Ẹ dákun, kí lọ́kàn pẹ̀lú Ifádàrè? Kí ni tiẹ̀? Mo bá mo wọnú lé lọ kọ̀ọ̀kan.
Baba landlord, àwọn èèyàn tó yẹ kẹ́ lé kúrò nílé yẹn wọ́n pọ̀ gan-an. Ẹ wo
Èmi náà ti rí bẹ́ẹ̀. N tá à ń ṣe ni pé a kọ lẹ́tà gbogbo àwọn èèyàn tí ń gbénu ilé ilẹ̀, àwọn akọkọ wọn sí ètò bá ti ta sí mọ́sẹ̀ nǹkan sáìnì rẹ̀ ni ẹ bá mú fún un.
Tẹ bá ti owó gan tó wá wà lọ́wọ́ tẹ bá lé gbogbo wọn, ẹ gba agreement, kò sí tẹ̀ nígbà kẹ́ tó gbọ̀n wọn mi síbẹ̀, owó gan tó dọ́wọ́ yín.
Kò sí wàhálà. Ẹ mọ kọkọ tẹ mẹsàn ẹ mọ sèwé Fèmí o.
Àdó baba landlord.
Ó ló ń gbọ́n ni bá a ṣe gbọ́n lé ọkọ rẹ gbọ́n lé àlè tó bá lóun ya wèrè, ẹ mọ̀ pé èmi gan tí mo nílé ara mi ò yá sí ọ.
Kí la mú wáyé yìí o? Kí la mú wáyé?
Ọlọ́lá ayé ò ṣe pẹ̀lẹ́.
Ojú olókun ò ní burú kó má lè fẹ́ ilẹ́lẹ́ ilẹ́lẹ́, àlàlà lúlú, ojú ọ̀run òwú kókó, ọ̀nà àgbàlẹ̀ ọ̀yá fọmọ ọ̀gbẹ̀rì láti wọ̀. Adíá fún olókun sàn ní adéńjọ́ tí gbogbo mi láwọn bólómi ṣe mọ́. Ǹjẹ́ ẹ máa bá mi ṣe lónìí o, ẹ máa bá mi ṣe. Eku asesere lónìí kẹ́ ẹ máa bá mi ṣe. Bí mọ̀rìwó bá yọ ọ̀run ní kọjú sí àtómi àtẹ́pọ̀ àtàgbàrà, ẹ wá forí balẹ̀ fọlọ́kun. Olókun lọ́ba omi, èrè lọ́ba òjò. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá porí mi níbi ibi rárá lára ké wọlé ibi rárá. Ifá kì í parọ́, Ọ̀rúnmìlà kì í ṣèké. Ẹni bá parọ́ mọ́ fá, kí wọ́n parọ́ mọ́. Ẹni bá ṣèké mọ́ fá, kí wọ́n ṣèké mọ́. Ẹni bá sọ̀rọ̀ fá lẹ́yìn, kí wọ́n sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ẹni bá tìràn mọ́ fá, kí wọ́n tìràn mọ́lúwa rẹ̀. Gbogbo ẹni tí ó bá fẹ́ fá, ayé ò gbọ́dọ̀ fẹ́. Ẹni tó bá hẹ́ẹ̀tì fá, ayé ò hẹ́ẹ̀tì rẹ̀. Èyí tá a wí lónìí, Olúodò, ẹ̀yin afẹ́kọ̀ọ́ gbà á, aláfọ̀ṣẹ kan gbọ́dọ̀ fọ́ tiẹ̀ dànù. Èyí tá a wí lónìí, ẹ jẹ́ ká rọ̀ mọ́. Ẹni bá ní awola, Olúodò bá wa nílá. Bọ́bá mumi kọ́mi ó pa lórí, bọ́bá bomi sórí kò gbọ́dọ̀ désàlẹ̀. Gbogbo ibikíbi tómi wà lára rẹ̀ títí ń ṣiṣẹ́, kò gbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ̀ lára rẹ̀ mọ́ o. Kò rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Tó ń tolúwo tù fẹ́ǹtẹ̀jì gbọ̀nà ọ̀rọ̀ táríwó gbọ́ sọ, ó dègún, ó dèpè, ó dàṣẹ́. Ẹ̀yin ọmọ wo, bá a bá ti ń lo àgbọ́dọ̀ wẹ̀yìn. Ẹ gbọ́ mi, obìnrin tó wẹ̀yìn lọ́jọ́ kìíní àná, ó dohun àmúṣe ibẹ̀ ni o. Ẹ ní dohun àmúṣe ibẹ̀ o. Ọ̀yá, ọ̀kan kan ọ̀la lálákè sọ. Ọ̀yá, díẹ̀ díẹ̀, ẹ gbọ́ mi mú. Ẹ kárí o, mo dúpẹ́ o. Olúodò, eléyìí tá a ṣe lónìí.
Ẹ ayé bínú kan, wọ́n da kan sómi, wọ́n dẹ̀ bínú yọ̀, wọ́n dayọ̀ sí èpè. Ta ni baba landlord lè wá aṣọ tó kàn jẹ́ pé kú ló wá kùn fún wọn?
Ta ni baba landlord ò ṣẹ̀? Ta ni baba landlord ò ṣẹ̀ pẹ̀lú gbogbo rádaràda tí baba landlord ṣe nulẹ̀ àti gbogbo òkà tó ti ṣe nulẹ̀ yìí? Bó ṣe wà yẹn o, òkú wọn ó sì dòkú kà. Wọ́n dẹ̀ ní pé ìta lòkú kà ń sùn, kò sẹ́ni tó máa gbé wọn wọlé, ìta báyìí lókun wọn máa sùn.
Ṣé pẹ̀lú gbogbo ìwà burúkú tó wù kọ́ tó kúrò láyé lèèyàn kan máa wá gbé wọn wọlé? Anyway, wọ́n lè help wọn kó gbókun wọn wọlé ṣá o.
Àmọ́ o, ẹni tó bá ròkù kanlẹ̀ tó bá ta ń pa ìka wà nù tẹ̀ náà tó fẹ́ ṣe tẹ́lẹ̀ o. Ẹ má jẹ́ ká wùwà bàbá landlord, lóòótọ́ la mọ̀ pé àwọn ò dáa o. Ọmọ ẹja ràn wọ́n ká bá tẹ̀ ní ká gbogbo àtàwà ń bí mo rí pàgbàlagbà gbogbo yín. Ọmọ dára mi dẹ̀ ni mi bá ní kẹ́ ẹjọ́ kẹ́ kówó pọ̀ kẹjọ nígbà bàbá landlord wọlé.
Aláàánú Samaria, bóyá kò gbé wọn, ìwọ lè gbé wọn náà, wọ́n ló lójú àánú.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Alámọ̀ràn rèé, ó yọ wọlé, kò dáa ṣá. Bàbá lálọ́ tá à ń sunlé ẹ̀, tá à ń jí, tá à ń ṣe nǹkan tó ń wà, kò sẹ́ni tó lè gbogbo yín ẹ wá ń bu ẹnu àtẹ́lu bàbá oníbàbà, kò dáa o.
Ṣọ́fẹ̀ẹ́ là ń gbé ńlé ni, ṣáà sanwó ilé ni.
Ẹ̀yin ò sanwó lé tẹ̀ ń gbé. Ẹ wo, ikú kúkú nìkà máa ń kú bó ṣe wà yìí, ó dá mi lójú 100% wọ́n lè rọrùn wọ̀ bó ṣe wà yìí.
Oṣù ọjù.
Torí wọ́n kú rè.
Oṣù ọjù.
Àmọ́
Ẹni a wí fún ọba jí ó gbọ́, ó tán.
Ẹ dákun, kí ni ṣẹlẹ̀ mi? Ẹ wo, ẹ wo bí Àníkẹ́ wo mi, èmi rèé.
Ṣé kí n gbọ́ tó máa sọ pé òkú kì í bá láàyè rojọ́ ni?
Òkú?
Bẹ́ẹ̀ ni.
Alàyè? Ẹ ta lòkúta lálàyè? Ẹ mọ wo tó ń jọ èmi lójú rè. Èmi lèmi dúró yìí, ṣèbẹ́ mi rè tí nǹkan kan ṣe mí, èmi náà tó rẹ̀ lẹ́lẹ̀ yìí. Mo sì ń bá àwọn tí wọ́n sọ tí àjọ ń yọ sọ̀rọ̀ yìí sọ̀rọ̀, wọn ò dá mi lóhùn.
Àwọn alàyè lẹ́ ń bá rojọ́, wọn ò lè gbọ́.
Òkú.
Ẹ ti dòkú.
Sẹ́mi ti kú ni?
Bẹ́ẹ̀ ni.
Mo ti kú ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ má bínú. Gbogbo àwọn èèyàn tí mò ń bá sọ̀rọ̀ látàárọ̀, wọn ò gbọ́ mi. Bígbà tí mo kàn ń sọ̀rọ̀ dàálẹ̀ lásán ni. Ẹ̀yin ń gbọ́ mi, ẹ tó rí mi.
Ẹ ta lẹ́yìn gangan?
Àkúdàáyà lèmi.
Àkúdàáyà.
Mo ti kú ní ọjọ́ tó ti pẹ́ sẹ́yìn, 70 years ago.
70
years ago ni mo ti kú.
70 years ago.
Bẹ́ẹ̀ni.
70 years ago lẹ́yìn tí kú.
Bẹ́ẹ̀ni.
Ètò kíní yìí kò yé mi. Níbo lẹ wá ń gbé láàrin 70 years? Níbo lẹ́yìn ń gbé?
Mo ò jẹ́rò ayé, bẹ́ẹ̀ náà ni mi ì jẹ́rò ọ̀run. Inú ayé náà ni mò ń gbé tí mò ń rìn káàkiri, tí ìwọ náà jẹ́ ti bẹ̀rẹ̀ ìrìn àjò náà léni báyìí.
Ìrìn àjò 70 years tẹ́yìn ti rìn, èmi náà tún wá bẹ̀rẹ̀ rìn.
Àṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ báyìí.
Èmi ò tí ì lọ, èmi ò tí ì lọ rúbẹ̀rùn, èmi ò sì jí. Èmi ò jí ìṣègbè mi, èmi ò dìde láìpẹ́ yìí.
Kò ṣe kò possible mọ́. Ẹni bá ti kú ó ti kú o, ẹni bá ti kú kò tún jí padà débi pé ó fẹ́ wá sáyé.
Ẹ wo mi sàkúdàyà, èmi ò dìde, èmi ò jí.
Baba landlord, ẹ lè jí.
Allahu Akbar.
Allah.
Afa Suleiman. Ṣe rí, ẹ jẹ́ ẹnìkan tí Ọlọ́run yọ́nú sí púpọ̀. Bẹ́ẹ̀ni. Ṣe rí, irú yín ló yẹ kó máa pè ní Almahbub.
Ali.
Almahbub.
Mahabub.
Ẹni tí Ọlọ́run ọba yọ́nú sí.
Èmi ẹni lọ́run bá yọ́nú sí.
Ṣe rírú àlá tẹ́ ẹ lá, ìran ni o, kò ń ṣàlá lásán. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fúnra rẹ̀ ó fi ìṣípayá hàn yín ni.
Èmi mọ̀ sáfà àbá mo ṣe fẹ́ ríran. Èmi lálàá ni.
Ṣe rí, ẹ jẹ́ ẹnìkan tí Ọlọ́run kẹ́. Ìdí nìyẹn tí màá fi fẹ́ sọ̀tàn kékeré fún yín.
Ooo, ta ló? Bàbá yẹn. Hello.
Hello, Múlíká. Báyìí sí. Ẹ ń ìṣẹ̀lẹ̀ rẹ pé ṣé o mọ̀ pé ènìyàn ọjọ́ bí mi àbákọ́ ó dẹ̀ ti ṣèlérí fún mi pé ó ń bọ̀ wá bá mi ṣayẹyẹ ọjọ́ bí mi kó o lè múnú mi dùn àbákọ́.
Mo ti ń bọ̀. Ṣé bí mo sọ fún pé mo máa wálé ni, mo ti ń bọ̀.
Ẹ ṣé bó o ṣe sọ̀rọ̀ yẹn, gbọ́ ò gbọ́ ò, n kò fẹ́ kó o fi mí lọ́kàn balẹ̀ lórí asán o. Tó o bá rí i pé o kò ní wá, jẹ́ kí n mọ̀ o. N bá lọ gbáradì díẹ̀ tó o lọ wá, ó bà mí nú jẹ́ lórí ọjọ́ bí mi nìyẹn o. N kò dẹ̀ ní fẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ mo ti ń bọ̀, in the next 5 minutes ẹ máa rí mi.
Kí n fọkàn balẹ̀, o ti ń bọ̀ láti ẹ rí. Múlíká, màá dẹ́ dùn ẹnu kọjá bó o ṣe rò. Ńgbà yóò bá débí, wà gbádùn mi púpọ̀ jù. O ṣe bàjẹ́, wà má retí ẹ o, o ṣe.
Tí o bá dọ́dọ̀ wọn sí, wọ́n lè má ṣe ju one round lọ. Ohun tó ń disturb èèyàn, wọ́n kàn máa máa gbọ̀ngbọ̀n ìyá náà ni. Bá máa disturb wọn.
Ọjọ́ bí èdè àdùn púpọ̀ jù. Mo kò tiẹ̀ jẹ́ pé èyí nìkan ṣoṣo la fi ṣe ayẹyẹ ọjọ́ bí. Ó tó nọ́ka sí pé àṣàyẹyẹ ọjọ́ bí ó dẹ̀ láàrin. Ah, Múlíká, èyí mo ti ń lè lẹ́sẹ̀ yìí, Ọlọ́run ló mọ iye ọjọ́. Ẹ bó bá wá rí bẹ́ẹ̀, àbí kí n gbáradì ilé ìdánmọ́jẹ́ ọmọ yìí kì í ṣe ń téèyàn lè mú yọ̀bọ̀ kẹ́. Géèmù gidi ni bí ẹni pé èèyàn fẹ́ gbá final match pẹ̀lú àwọn aráabí àti àwọn ará àti bíríìjì lọ́hùn wa. Mi sọ̀rọ̀ máa dá fúrú nǹkan báyìí. Mi sọ̀ ni ojú kan ṣo kò lè ṣe é. Múlíká Múlíká, orí rùmùrùmù, ọmọ tí yóò ṣe é fojú di. Olóàdé olóàbọ̀ ìwé òwú báyọ̀ pàdé. Ó lágbára díẹ̀, àmọ́ káàtì fẹ́ ṣe aṣàgbọ̀dọ̀ gbáradì kọ́mọ má lọ dìbì tìbí. Ah! Oh, ọkùnrin dé, bàbá ń bọ̀, ọmọkùnrin dúró. Ìgbà yìí mísọ̀ ti wọra báyìí. Anytime yóò bá dé lẹ́sẹ̀ yìí, mo ti gbáradì díẹ̀, wà bá mi lákọ. Ẹ̀gbọ́n o, ṣé kí n nọra lẹ̀ fún bí yìí ni kó dé bá mi ń bí? Àti pé pàápàá a kò lè ṣe kankan bí ebi inú ilé náà la máa lọ àlọ́ orí fíìdì àtẹ́ fíìdì lẹ́fúnra wa, máa lé bẹ́ẹ̀dì yẹn, máa lé fíìdì yẹn, gbogbo à smooth mọ́ra wọn. Ẹ kò burú, jẹ́ ń lọ tẹ́ stadium kí n ṣe gbogbo grass kí gbogbo ẹ̀ kó neat neat débi pé àti go àti dribble á lè rọrùn fún àwa méjèèjì papọ̀. Ó bẹ́ẹ̀ tàbẹ́. Ọjọ́ àbí ni Ó yẹ ká ṣàjọyọ̀ fọjọ́ àbídí ò bá wà sákọ̀. Ọjọ́ àbídí bá wà sákọ̀. Múlíkà, wà á gbádùn mi léde púpọ̀.
Ọlọ́lá ayé ò ṣe pẹ̀lẹ́, alágbára ayé ò ṣe pẹ̀lẹ́.
Onílé òní jẹ́ àwọn ọmọ
Ẹ wo, ẹ forí lẹ̀ jàre, kẹ wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Kí ló ṣe? Ẹ forí lẹ̀. Ẹ wo, mi ò ní pẹ́ o, mi ò ní pẹ́ o.
Múlíkà O máa pẹ́, ìdí tó fi máa pẹ́ pọ̀ máa gbọ́. Fọkànbalẹ̀, má rọ ṣe ara ẹ. Ẹ nílò ní jẹ́ a máa gbádùn ara wa títí títí, kódà gan bówó bá máìdì títí ìjọ kejì ń kò máìdì, ìwọ ló lò ní ìwọ ló lọ́la, ṣùgbọ́n ẹ má wọ̀rí.
Lọ́dúnrún gbogbo ẹ̀ náà, owó kan náà lẹ máa ṣe ń sìn. Ẹ ṣáà wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Múlíkà, èmi kọ́ ló ń sọ̀rọ̀ ẹ̀ fún èmi yóò wò ẹ́. Mo ti gbáradì rẹ o. Gbogbo ohun téèyàn ń ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin òun, mo ti fi ìfi ara mi kọjá bó o ṣe lérò, mo sì ń lo ẹ̀mẹ́wàá èlé rẹ̀ mi o. Fọkànbalẹ̀, wà gbádùn mi kọjá bó ṣe yẹ lẹ́ni yìí o.
Ọlọ́pẹ́ máa jò. Ọlọ́jọ́ ìbí máa jò.
Ọlọ́jọ́ ìbí máa jò.
Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó jọ. Àóyá, happy birthday to you.
Ṣe kọ̀ǹpó, ṣe kọ̀ǹpó. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday. Happy birthday to you.
Ẹgbọ́n lọ́sàn yìí, a máa mú kú mu, a máa mú kú mu, a máa ẹ̀jẹ̀ kú jẹ.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀ nǹkan tó ṣe máa yan yín kú olùbádìí nù. Ọ̀fìlúlẹ̀ ọ̀dà sórí.
Mo ní ká mú kú mu.
Pẹ̀lẹ́. Bulu similidi. Ìlú wèrè wo náà bù sí ọ́ di ẹ.
Níbo ìlú kẹ àsìkò yìí kì í ṣọdún eégún.
Kí ló tún kọ́ yín pẹ̀lú àwọn tó ń lùlù ń sìn? Ẹ kí ló tún kọ́ yín? Wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Èwù bíi ìpolíkà, ohun yìí mo ń gbọ́ yìí kì í ṣe ládùúgbò, nínú ilé mi rẹ̀ wọ́n ti ń lùlù. Èèyàn ọdẹ gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Kí wọ́n máa lùlù tó báyìí níwájú ilé mi kí wọ́n á ní n kò gbọ́, ó máa máa disturb mi pàápàá.
Kí ni ìlú fi ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe ń sìn? Báwo ló ṣe fẹ́ disturb nǹkan tá a fẹ́ ṣe ń sìn?
Fún mi ní ìṣẹ́jú 2 péré, ṣùgbọ́n ìṣẹ́jú 2 fún mi péré, jẹ́ kí n kò tiẹ̀ lọ stop wọn kó má lè máa distract mi pẹ̀lú tí mo fẹ́ ṣe. Mo ń bọ̀ jọ. Wà gbádùn mi kọjá bó ṣe lérò.
Ẹ ṣáà lọ, ẹ lọ, ẹ tètè.
Fún mi ní Fún mi ní ìṣẹ́jú 2
Ẹ má pẹ́ o. Ẹ má pẹ́ o, ara mi ti wà lọ́nà, ẹ má pẹ́ o. Olùlù kò
Ó yá, yá, yá.
It's okay, it's okay. What is all this now? Bàbá Ṣadé.
Bàbá.
Ìyẹn ẹ̀kọ́. Tó o dẹ̀ mọ̀ pé mi ò tolerate kéèyàn máa pariwo nínú ilé mi. Ẹ wá bẹ̀ sí ní pariwo unnecessarily. Ṣé o mọ̀ pé wọ́n máa gba penalty fún tó ṣe yìí? Kí ló ṣẹlẹ̀ gan-an, kí lẹ fẹ́?
Ẹ wo baba landlord, a fa wàhálà, wàhálà tí yín náà la bá wá bí. A fẹ́ fi eléyìí ṣe surprise package fún yín ni fún ọjọ́ bí yín. Ẹ wo, àti Mrs Right àti ìyàwó mi àtàwọn tó kù, àwa la package eléyìí fún yín.
Ẹgbẹ́ mi sísọ, irú àjọ bí irú èrè wo lẹ́ ń ṣe? Torí yín bá pé ni kẹ́ ẹ̀ tó ṣe surprise birthday fún ẹ, tẹ́ ẹ fẹ́ ṣe surprise birthday fún, ó gbọ́dọ̀ notify pé ẹ gbọ́dọ̀ sọ fún mi pé a máa ṣe surprise fún ẹ lọ́la o. Èmi ò plan fún. So ẹ dismiss.
A lè dismiss nǹkan tá ń pè ní surprise gangan nù. Tá a bá ti yọ surprise kúrò ńbẹ̀, tá a bá sọ fún yín tẹ́lẹ̀, kò ní yìí mọ́.
Kò tiẹ̀ necessary kẹ́ mọ̀ because surprise la pè bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ní tá a bá fi pamọ́, òun ló ní yìí. Àbí báwo?
Anyway, ṣé ẹ fẹ́ gbọ́? Mi ò ní interest. Mo ti arrange ara mi fún birthday mi tí mo fẹ́ ṣe lénìí. Mo dẹ̀ ti organize ara mi, ó ṣe tẹ́ mi lọ́rùn. Gbogbo ìta ìṣe ẹ fi distract mi ní.
Ẹ kò lè possible. Tó bá máa di next year, a lè má sí bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ lè by force by fire.
Bíbí ó yá náà, ó lè fi mí sílẹ̀ sínú ilé, ara mi ti kún náà.
Má bínú, àwọn nuisance iná kọ̀ sí problem.
Múlíkà! Ṣé ẹ mọ̀ ni?
Ẹ jọ, ṣé wàá ṣe lẹ́sìn ni?
Tutorial
Ṣé school la wá ni?
You are very stupid láti pe ìyàwó mi fiẹ́nsì tèmi ní Múlíkà lórúkọ. O respect age mi mọ́ tiẹ̀ ni.
Ọba kò ní dá fún yín.
Àgbàlagbà.
Kò ní dá fún bàbá ẹ lọ́nà ọ̀run.
Kò tún ní dá fún yín.
Bàbá rẹ̀ ò tí ì kú, sẹ́fẹ́ pa wọ́n ni.
Ẹ
Jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́! Ẹ jọ̀ọ́!
Kí ni?
Ìyàwó ilé mi rẹ̀. Ẹ bàbá bàbá.
Ó ní bẹ́ẹ̀. Kò ní dá fún yín bí brọ̀dá orí ẹ̀ burú. Kò ní dá bà bẹ́ẹ̀.
Ó yàwó rẹ ni.
Kò ní ká kò ní dá bàbá.
Ayé ẹjẹ sọ pé ìyàwó ẹ ní ọ̀la tiri.
Sínkù rẹ̀ múlíká o, ó sì yàn mú sí láwọn ni o.
Kí ni? Ó ti bọ́ ọmọ méjì, ọmọ méjì ló ti bí. Ìgbà tẹ́yìn débẹ̀ sẹ́ẹ̀mọ̀ ni.
Kò yé mi fún wọn, ṣé síìlì lẹ́bàá ni?
Kí lẹ́yìn wí jàre?
Mo ní ṣé wọ́n bá ní síìlì ìgbà tó débẹ̀ ni.
Ẹgbẹ́ ẹ ṣé sì lẹ́bàá ni.
Mo jẹjẹ bẹ́ẹ̀ ọ̀pẹ̀lẹ̀ ara mi láti accumulate ara.
Ó dọ̀bú tí mo yín báyìí.
Ẹ look, síbẹ̀síbẹ̀ náà o ò ní authority nínú ilé mi láti wá tọrù. Look, bàbá Ṣadé, ohun tó dé yìí o máa jẹyẹ o. Àní ìyá Ṣadé, ẹ̀yin náà gbádùn mi, Mrs. Rice, èmi náà surprise ẹ lọ́nà tó rò tẹ́lẹ̀. Ọmọ tẹ́ ẹ má ṣe fún mi báyìí, ẹ ní ọmọkùnrin jáde, mi ò fẹ́ rí mọ́. Ìgbà èso tó ṣe yìí o.
Ẹjọ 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 ẹjọ. Ọdún aṣọ ẹjọ sọrí Múníkà ọ̀rọ̀ aṣọ bẹ́ẹ̀dì jáde ni. Ẹjọ
Bàbá Ṣadé, bàbá Ṣadé, ṣé n tó fẹ́ fi da ọjọ́ bí mi lúre?
Ṣé mi wọ́n ọjọ́ bí náà?
Ẹ kò jẹ́ ká mọ̀ nǹkan kan, kí ló dé?
Bàbá láńlọ́ọ̀dù, kò rí bẹ́ẹ̀ o. Ó fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀ fún lọ́wọ́ èmi àti ọkọ mi ni o. Owó pọ̀ lọ́wọ́ wa. Ẹ wò, bá ṣe ń jẹ bá ṣe mú ó yọ lọ́hùn. Àfi sùúrù sùúrù ni o, bàbá láńlọ́ọ̀dù, àti wá fẹ́ ṣe sí.
Ìyá Ṣadé, ó sáfẹ́rẹ́ débi pé ẹ ẹ̀ dáná, ẹ ẹ̀ jẹun.
Kò wọlé, kò jáde o. Àní òótọ́ ni pé Jésù àbí Ọlọ́run ó bọ́ àwọn ẹyẹ wò nínú igbó, nínú aginjù lọ́jọ́ wọn ni. Bẹ́ẹ̀ ló ṣe ń bọ́ wá, bá tiẹ̀ ṣe ń jẹun kò yé wa lára, kò mọ̀yà ni wá, bàbá láńlọ́ọ̀dù. Àfi sùúrù.
Débi pé o ò tún lè yọjú sí mi gẹ́gẹ́ bó o ṣe máa ń ṣe bí ọmọlúàbí tẹ́lẹ̀.
Àfi sùúrù, ẹ ṣáà bá mi gbà bẹ́ẹ̀ báyìí, ẹ jọ̀ọ́.
Ẹ kò burú, Elédùà á pèsè fún yín. Bí Ọlọ́run bá dẹ̀ tí wọ́n á pèsè, kẹ́ ẹ má gbàgbé àdéhùn ìwà láàrin ìwà o, kẹ́ ẹ má déhùn iṣẹ́ o, ẹ má yẹ àdéhùn o. Kò dáa kéèyàn máa yẹ àdéhùn rárá, kò dáa o. Tó ti gbọ́.
Mo ní lè gbàgbé tó bá ti ń dọ́wọ́ wa báyìí. Ẹ wò, ẹ̀yin ni ó dàbí gbàjẹ́ máa fẹ́ sànda mẹ́wàá ni. Ẹ̀yin mo ń bọ̀ wá kọ́kọ́ rí. Ẹ pẹ̀lẹ́ sà.
Ó dáa, Ọlọ́run á bùkún ẹ.
Àmín o.
Ìkan náà ni wá nínú Olúwa o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ṣe ra wa ní ọ̀kan tí a jọ wa o.
Òṣùṣù ọwọ̀. Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́ sà. Yes.
Torí ẹ̀ náà ló ó kàn tí ẹnì kó yọjú kó kanlẹ̀kùn mi láti bí ìjẹta. Àṣé a kì í ṣe kan ṣo náà mọ́ nínú Olúwa ni.
Àyọjú.
Ọ̀rẹ́ dàgbọ́ ìyá Ṣadé. Òbúrú òbúrú.
Aládùn, dúró náà o, ṣé ó dẹ̀dẹ̀ lójú pé a máa rí yàrá kan nílé yìí? Ilé yìí rí gbàràmù gbàràmù yìí.
Wá lè ṣèyẹ ká wọlé náà.
Ká wọlé náà.
Ẹ lè lídìí lè lídìí.
Ẹ pẹ̀lẹ́ o.
Láìsí o, àlàáfíà rẹ wà.
Àlàáfíà rẹ fámìlì mi ni wọ́n.
Ẹ káre wọn náà.
Ẹ gbọ́ yẹn bí o, ìtẹ́sílẹ̀ mi.
Ìgbórè lè mi o. Ó dàbà, kí ni mo lè ṣe fún yín o?
A máa dùpẹ́ fọlọ́run o. Ṣé bí à ń ṣe tọ́ọ̀lù àdúgbò ni à ń wálé ni. Bá a ṣe wá déwájú ilé yín báyìí, a bá rí èrò mútulẹ̀ tí wọ́n kárí ilé yìí tóbi tó yìí. Lí máńṣọ̀nù, ṣé yàrá kan tó máa ń wà nínú máńṣọ̀nù ni? Akọ̀nìká yẹ̀wò lé wò pé ṣáà rí yàrá kan lè bí o.
Ilé wà ń bí, ilé wà ń bí dáadáa, ilé sí ilẹ̀ tẹ́ lè gbà, àmọ́ ń wà ń bẹ̀rẹ̀ pé a kò ní yàrá kan, roman parlour ra ní. Àjá yìí méjèèjì rẹ máa jọ gbé bẹ̀.
Ẹ tèmi rẹ̀ náà ni.
A méjì wà.
Ẹ kò sí wàhálà, ẹ wo bí ẹ jẹ́ má bínú jàre. Ṣé room and parlour yẹn ṣé kò ní gáràjù ṣá?
Ẹ̀yin méjì nìkan ẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́ tó dáa. Ẹ máa ní àwọn ọmọbìnrin lọ́wọ́ o.
Ṣé ẹ̀rẹ́ mi iṣẹ́ agolo mi tún ṣe ń tèmi, mo ní jẹ́ kiri lọ́wọ́.
Àwọn ìjọ máa ń wá, àwọn máa ń yọ wá.
Ọ̀pọ̀ rẹ̀ gbẹ̀dẹ̀ ó yẹ múra.
Ó dà bẹ́ẹ̀, ṣe rí Ọlọ́run kó ṣàánú wa ni. Èmi ìgbàgbọ́ tèmi ni pé kò sí ní tá a mú wáyé.
Kò sí ní tá a máa mú padà lọ. Tí Olúwa nílé àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tí ó tẹ̀dó sínú kò ní bàjẹ́ fún ẹ. Èmi ò ń fi nǹkan ní ìyàn la. Bí mo ṣe wà, ilé mi rọrùn. Tí ẹ bá wà rò pé ẹ lè gba ìjẹ́ room and parlour yẹn, ẹ rò láàrin ara yín kẹ́ ẹ jẹ́ kí n gbọ́. Ṣé ẹ gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sáà o. Èlò wá ní owó ilé báyìí ká mọ̀ bíyá agbára máa ká?
Owó mi ò wọ́n o. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, tẹ́ ẹ bá ti ṣetán láti sọra wa di ọ̀kan ṣo, kó jẹ́ pé tó ohun tèmi bá ní ẹ̀yin rẹ ní, ohun tẹ̀yin náà bá ní èmi rẹ mo ní. Ká dòdi ọmọ ọ̀yà nínú Olúwa. Ẹ wò, ẹ gbádùn pé inú ilé rẹ wá. Ẹ gbọ́.
One big family nìyẹn.
Ẹ bọ̀ bẹ́ẹ̀ bá bá wà one big family. Ẹ lọ wá 10,000 wá tẹ́ ẹ bá ti lè comply pẹ̀lú gbogbo ìrọ̀ mọ́ jíjọ gbépọ̀ wa, one 10,000 naira, ẹ ó ti parí.
Ẹ bàbá, ẹ jọ, ṣé lọ́dún ni àbí lọ́sẹ̀ àbí lóṣù?
Kò lè tó báyẹn. 10,000 yìí mo sọ yẹn fọdún kan, ká jájọ máa jàǹfààní ara wa, ká dẹ̀ jẹ́ ọ̀kan nínú Olúwa.
10,000 lòdìndín ọdún kan. Ẹ má bínú, ẹ mọ̀ pé 12 calendar year ni. Ṣé lódìndín 12 months yẹn òun la máa san 10,000?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn rẹ ni wọ́n.
Èèyàn rẹ ni wọ́n. Èèyàn ẹ jẹ́ má bínú sà, ẹ jọ, ṣé ẹ dẹ̀ sọ pé kì í jẹ́ pé ẹ fi àwọn èèyàn ṣe subscribe nínú ilé yìí?
Subscribe báyìí sí Àníká ti jẹ́ ọ̀kan ṣo. Èmi ilé rẹ̀ bá náà ní.
Mo mà dáná, bàbá landlord, kí ni gbogbo pálapàla? Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo rádaràda yìí? Kò sẹ́ni kankan tó lè ṣe nílé ìyàtọ̀ fẹ́yìn. Kí ni gbogbo eléyìí? Ẹ tiẹ̀ mọ̀ pé ẹ ti lọ gbé nǹkan, lẹ sọ pé ká máa fìfẹ́ bára wa lò, lẹ sọ pé kó má fọbẹ̀ yìí jẹ iṣu. Ayé ti ṣe gbogbo eléyìí. Ẹ wọ́n mú gbogbo ẹ la tó kò tiẹ̀ sí kíní, kò dáa, kò dáa, kò dáa.
Ìyá Ṣadé, Ìyá Ṣadé, ṣé o rí pé o kì í ṣe ọmọ tó dáa?
Lọ́nà wo?
O kì í ṣe ọmọlúàbí èèyàn rárá. Imagine lónà, ṣé ìyẹn ni pé o ti yí padà lóòótọ́? Àdéhùn tó wà láàrin wa gẹ́gẹ́ bí ńgbà tẹ́ máa kó wọlé wípé kájọ wà ní ọ̀kan ṣoṣo, ẹ ti yí àdéhùn báyìí àbí ṣé o ti gbàgbé àdéhùn yẹn ni?
Èmi ò rántí àdéhùn, mo ní memory loss, mi rántí àdéhùn, mi rántí àdéhùn. Kò dá, bàbá landlord, kò dá, kò dá.
O kò rántí ẹ, o kò ní rántí. Ńgbà yẹn máa kó wọ kẹ́ máa gbọ́, ńgbà yẹn máa kó wọnú ilé, mo jẹ́ kó yé yín pé owó mi ò lẹ́ẹ̀sì tẹ́ ẹ̀ ń rò pé bóyá pé n kò mọ ohun tí mò ń ṣe. Ẹni gbogbo àdúgbò yìí, 50,000, 100,000 náà ń gbé yàrá kan lẹ̀. Mo wá wò ṣùṣù, mò ń gbé room and parlour, mò ń gbé ilẹ̀ fún yín ní 10,000 lọ́dún. Àdéhùn wá dẹ̀ ni pé kí n tẹ́ ẹ bá ní, èmi àti yín lájọ ní. Bẹ́ẹ̀ lówó lọ́wọ́, àjọ máa máa ná ni. Bẹ́ẹ̀ ra ń jẹ, àjọ máa jẹ ni. Bẹ́ẹ̀ ní mọ́tò gan, èmi àti yín lájọ máa máa wọ̀. Ẹ wá wọnú ilé tán, ìwọ̀ wá ń dá ọgbọ́n, òun gbé ọbẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì. Kọ́kọ́rọ́ gbogbo yàrá yín ló dẹ̀ wà lọ́wọ́ mi. Mo wá sílẹ̀kùn yàrá yín, mo da ọbẹ̀, ó wá ń bínú. Ṣé kò ládéhùn tó wà lá ẹ gbọ́ dé?
Mo bínú, mo bínú. Ẹ ti ẹ̀fìrà lẹ́ràálẹ̀ fún yàn, ẹ mú gbogbo ẹ tún há ẹ há ẹ há.
Ìyá Ṣadé, ó sì jẹ́ kí àwọn customer ó lé customer lọ.
Pẹ́.
Sórí pé àwọn customer ló ti lé lọ yẹn.
Sí kankan bẹ́ẹ̀.
Sórí tó dánwò yìí.
Kí ni?
Ohun tó dánwò yìí. Wà á gbádùn mi.
Ẹ fi mí lè Kò tiẹ̀ sí ìṣeré, kò tiẹ̀ sí tí ò lè Bàbá landlord, ẹ fi mí lẹ̀.
Wà á gbádùn mi. Wà á gbádùn mi tí ò lọ́ máa kẹ̀lé ẹ. Tí n bá tiẹ̀ wọnú ilé.
Ẹ wọ mi lẹ̀ jàre.
Bàbá Wọnú ilé.
Ẹ fi mí lẹ̀ tí èfìrà lẹ́ràálẹ̀ lè fún yàn yìí gbà kankan. Yóò tún máa mi bí pa mí ní òjú yìí. Ibi ó pa mí.
Ọlọ́run ló fún ẹ agbára kọ́ rárá. Jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́, kí la mú wáyé o, kí la mú wá, kí la mú, kí la mú wáyé.
Má já o. Àfi sùúrù. Ṣẹ̀sùn abẹ́ òsùn o. Ṣẹ̀sùn abẹ́ òsùn ní dúndún ẹ̀fọ̀n, ta ló ń béèrè ṣé mo sùn títí jí. Èmi olóyin lòun ìyá Ṣadé o. Bó èèyàn òdùn náà fi ń wé dúndún ẹ̀fọn. Wọ́n á ní má dá lóhùn, ṣé mo gbóhùn yànmúyánmú. Wèrè ta ló ń dún fún, ṣé mo gbóhùn ọ̀sán ìní. Kìrìrì pákó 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 kìrì. Ẹ́ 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 wèrèpè náà sọ náà sọ náà sọ gìrì. Olúfimọ́ ni mí, Olúfimọ́ ni ẹ́. Olúfimọ́ sólúfimọ́ ọmọ náà ní ó ká má ṣe gbọ̀tá láyè kan nìkan ṣe gìrìgìrì lágbo wa. Nódù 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 gìrìgìrì lágbo wa. Ẹ́ nódù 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 gìrìgìrì lágbo wa, lágbo wa, lágbo wa, gìgìgì gìgì. Ọlọ́mọ yẹn máa ṣe record. Mi tí èèyàn tó lè bá mi sọ ẹ̀ bàbá Ṣadé náà ṣe kí mo fara gbolẹ̀.
Bàbá landlord, bàbá landlord,
Ẹ wo, ẹ fi mi hàn lẹ́jàre, kí ni gbogbo ilé ìjàre? Ìdíwọ́ ni eré òṣì Yẹmí my lover tẹ̀ ń ṣe ládùúgbò gbogbo orí tètè ṣe ṣèyàn ní kinní ẹ fún yóò lówó ẹ ṣe kọ́kọ́ ẹ ń ṣáyín mọ́ yẹn rò pé ń kí ṣe ń tutọ́ ẹ̀ ń potọ́ bàlàbàlà nítorí pé lè ṣe ju ọkọ mi tó ń ṣe ṣúkẹ́ṣúkẹ́ lọ ní ẹ̀wọ̀n fún yóò lówó ẹ ṣe kan ẹ yà jàre ìwú ni wò. Bàbá Ṣadé.
Ìyá Ṣadé.
Ẹ Frank ló ń pè. Frank ò kí wo Facebook.
Facebook olórí burúkú rẹ̀ wo sọmọ pé mo mọ̀ ni gbogbo nǹkan tó sọ pátápátá ni mo gbọ́. Àwọn èèyàn sọ bẹ́ẹ̀ náà, wọ́n ní wà tí bàbá landlord ẹjọ́ ń ṣe wọléwọ̀de.
It's a rumor.
Ta ló ní rumor wí?
This is a prank.
Tọ́ba tó bá mi sọ̀rọ̀ Frank, ìbọn ọjà o, ìbọn ọjà o.
Bàbá Ṣadé, ṣé ò kí wo Facebook ní prank ni?
Àṣẹ lóòótọ́ ni ní landlord ń jí ọ, mo gbé, mo gbé, mo gbé ìyá Sadé.
Prank ni wàhálà
Bí ìbá sọ̀rọ̀ Frank o. Sí landlord lọ sí odidi record kan fún lórí ìjòkó mi, record rẹ̀ ó ti lànà o.
Bàbá Ṣadé, orí inú ẹ̀ rí mi pé fáàsì Saheed Òṣùpá ni mí.
Èyí lọ́wọ́ mẹ́ta Saheed Òṣùpá papọ̀ sí Saheed Òṣùpá ló ní kí landlord máa jí ọ.
Rárá, èmi àti landlord lóun ní jẹ́ eré ibi ẹ̀mí ní ṣọ́nkọ́ ń ṣe.
Gbé mo gbé ìyá Sadé, ìwọ náà tó wá sọ landlord ń potọ́ lẹ́nu láì ṣe ìpín wọ́n wá sá ọ, landlord fẹ́ yí sá ọ láì ṣe eré kì àwọn akólẹ̀. Àṣẹ lóòótọ́ ni.
A ní mò ń prank.
Ẹ̀mí lájí tọ́ba tó mi ìfẹ́ prank sẹ́.
Èmi àmà ní sórí burúkú.
A ti ṣe eléyìí náà o.
A ní ṣọ́nkọ́.
A ti ṣe eléyìí.
Ṣadé, dákun ṣàánú mi, mi ní ṣọ́nkọ́ ṣe mọ́.
Ìyá Ṣadé, Ìyá Ṣadé, kíde kó ṣẹlẹ̀ ẹ́.
Bàbá Ṣadé ni ó ní kí n bá lọ pé àrékérekè panṣágà tàgbèrè mi ti pọ̀ jù, kó ní kóbókóbó ní mi kò síbi tí mo fẹ́ lọ, bàbá lọ.
Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣé o kò lè bẹ̀ pé kó má bínú ni?
Mo ti bẹ̀, kódà mo ti fọ ọ̀yà àyà mi méjèèjì bẹ̀, kó dáhùn.
Kò tún gbà.
Kó dáhùn.
Pẹ̀lú ọmọ àyà rẹ yóò fi bẹ̀.
Mo ti sọ pé kó má bínú pé mi ò ní ṣe nǹkan ṣe mọ́, kò gbọ́.
Ẹ dábàá ẹ ńgbà yìí ó wálé ẹ pé kó máa lọ báyìí, ibi sí ìwọ ń lọ báyìí.
Ìní destination.
O kò níbi tó ń lọ.
Ìní.
Kò dáa.
Ìní.
Ṣé ká wá lé ẹ lọ sọ́run nígbà yìí ó bá lé ẹ kúrò láyé?
Rárá o.
Àbò ti fẹ́ máa lọ ọ̀run ni.
Rárá o, mi ò lọ o.
O ti lọ ọ̀run. Ó wá lé ẹ pé kó o jáde kó o máa rìn kiri gẹ́gẹ́ bí ìrèké oníbùdó. Ẹ dábàá ẹ bí o ṣe wá ní oko níbi ó ń lọ yìí, ṣé tó o bá rí ibì kan èèyàn lè gbẹ̀ sí pé kó o máa gbé, ṣé o ṣetán láti gbé bẹ̀?
Màá kàn mọ́ jẹ́ títorí mi ò ní plan fàyè mi.
Ó gbé bẹ̀. Ẹ bàbá wa wí pé kírú èmi ẹ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun re ẹ̀gbẹ́ ẹlẹ́gbà, bí irú èmi bá wá sọ pé kó o kúrò ní ọ̀dọ̀ ẹ̀ kó o bọ́ sọ́dọ̀ mi láti gbẹ̀ sílé kí irun ẹ̀ lọ́wọ́, ṣé o kò ní sọ pé ó rí bákan?
Bàbá landlord, lóòótọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣú ọ.
Ah, bẹ́ẹ̀ ni, ìwọ náà kò jẹ́ bẹ́ẹ̀, èèyàn rí ẹ.
Tó bá ti yí eégún, ó ti yára
Ẹ kò burú, ẹ kò sí wàhálà.
Wo ó tiẹ̀ da ẹ ti dẹ, èmi ò mọ bí tó fi bàtà ẹsẹ̀ kan yìí sí nǹkan tó jẹ́ pẹ́nu tí ń jọ́ tí n bá ti rí ẹsẹ̀ kejì ìbọn fi ránṣẹ́.
Ẹ bá Ṣadé, má wọrí.
Bàbá landlord, ẹsẹ̀ wo, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí.
Máa gbọ́, kò sí wàhálà, kò sẹ́ni ìgbẹ́.
Ok.
Ń ìṣẹ̀lẹ̀ rẹ pé kò ní ìdí kó o máa bá wa ẹsẹ̀ kan bàtà. Ẹ bó bá ní ìdí ẹ̀, á wà ní àárín, á wà kan nínú yàrá mi. Ń yóò sọ fún mi rẹ pé ó náà léwu pé kó máa lọ. Ńgbà yóò dẹ̀ ti lé pé kó máa lọ. Tírú àwádẹ́ wà ń bí wọ́n ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun rẹ̀
ẹlẹ́gbà, ẹ sọ bẹ́ẹ̀ náà.
Kò ní bàjẹ́ fún ẹ. Ẹ bó o ṣe kọ̀ ọ́ lẹ̀ yẹn, kó jẹ́ kó máa gbé lọ́dọ̀ mi, àbí ká lè lọ sọ́run nígbà yóò ti kọ̀ láyé.
Ẹ má bínú bàbá landlord, ṣé ìjẹ́ pé memory card yín ní 40 sá?
N kò ní memory card.
Orí yín ò pé o.
N kì í ṣe fóònù.
Ẹ gba ìyàwó tọ̀dọ̀ tèmi sílẹ̀. Ẹ orí yín burú ni.
Tí ẹgbẹ́ bàbá ẹ.
Ẹgbẹ́ bàbá mi, tí bàbá mi bá wùwà kúwà, tí bá box inú yín, ṣé six pack àbí five pack lẹ́ni, ẹ bá yàgbẹ́ ni.
Abdominal mi.
Ẹ indomina olórí burúkú wo, indomina sì wọ lẹ́gbẹ́.
Èmi kò bẹ̀ lẹ́jọ́.
Ẹjọ́ ẹjọ́.
Wọlé sí ọ̀dọ̀ mi.
Ọ̀dọ̀ yín wo?
Ọ̀dọ̀ mi.
Sá ajá bí ni ẹ fi àwọn mi lọ́kọ́ láì tí ì kú ẹ mọ̀ kàmí kẹ́.
Wo bí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ẹ̀gbẹ́ ẹlẹ́gbà mi. Ṣé nígbà tó o lé nílé, ṣé kó máa lọ sọ́run ni torí pé o kò fẹ́ mọ́? A máa wà ní ọ̀dọ̀ tèmi. Ọlọ́run á dẹ̀, Ọlọ́run á ṣèmi àti ẹ̀ ní ọ̀rẹ́ ara wa.
Ọ̀rọ̀ yìí wọ̀ ọ̀tá ni yín. Àbí ọ̀rọ̀ yìí ti yẹ mi, ṣé tẹ́ fẹ́ ṣe nù ibi tẹ́ fẹ́ gbà lọ́nu. Ó dà o, brank ni o, tẹ́ bá mọ̀ brank ni. Brank bí mi, èmi àtìyàwó mi ò gbà. Mo ní brank ni.
Wà
Ẹ wọ bàbá lọ́nà ẹ bàbá Kí filẹ̀ ẹ.
ilẹ̀ fún mi. Ó dà jẹ́ kó lọ̀sẹ̀ 2.
Ṣé ẹ mọ filẹ̀
Nínú àfihàn bàbá Ṣadé kínú ẹ̀rọ jẹ́ lọ.
Bàbá Ṣadé.
Inú mi ti rọ̀.
Bàbá ẹ̀ fà mí. Inú ẹ̀ lé. Bàbá Ṣadé, inú ẹ̀ lé.
Ẹ bá sílẹ̀kùn. Ẹ bá sílẹ̀kùn.
Irọ́ kò ní sí ọ. Yóò máa
Máa sunkún sí yín lọ́rùn o.
Mo ti ń pè ẹ́, ògbé kọ́ mi. Mo ti pè é tẹ̀mẹ́ta tó gbé kọ́. Owó tí mo bá ẹ sọ nǹkan pé kò yá mi. Jídé, yá mi, máa dá padà, má ṣe báyìí, yá mi. Ẹ̀rọ ẹ̀rọ tó bá gbọ́ mi, mi ń gbọ́ ẹ, Jídé. Ó pa fóònù mi.
Lórí pé kò yá yín lówó náà, kò yá yín yìí, ó ga ọ. Àwọn èèyàn burú o. Ìgbà tí wọ́n bá need help, èèyàn máa mọ ọ̀rọ̀ rẹ̀ téèyàn ní.
Téèyàn bá ti need help àwọn èèyàn báyìí ni wọ́n máa ń gbé oríṣiríṣi pattern jáde.
Yorùbá sọ wípé ṣe bí ẹni kú kò mọ ẹni tó fẹ́ràn ẹ̀, òun là ń rí báyìí sìn.
Assistant kékeré wọn ò ní lè ṣe. Bàṣírá, mo ti rántí nǹkan kan.
Bí kí ni?
Can you imagine? Mo gbọ́ nǹkan kan. Wọ́n ní gbogbo obìnrin tó wà nínú compound yẹn pátá ní bàbá landlord ti bá sùn.
Nínú building, ṣé lè tà ń gbé?
Nínú ilé tá à ń gbé, yàtọ̀ séyàn kan, ọmọbìnrin kan báyìí ní ó kù tí wọ́n ti bá sùn.
Táwa nìyẹn máa jẹ́ o? Yes, mo ti rántí. Lady Esther tó ń gbé lẹ́yìn yẹn, serious after useless yẹn, òun ni. Òun ni o.
Basira, ó dàbí pé o ò get nǹkan tí mo sọ.
Ok.
Wọ́n nínú ibi tá a wà yìí, inú compound yìí, inú building yìí, gbogbo àwọn obìnrin tó wà ń bẹ pátá ni bàbá landlord ti gun rẹ̀, yàtọ̀ sí obìnrin kan.
Ìkọ̀kọ̀ náà la jọ ń sọ. Àní Esther, ṣé bá ń sọ bẹ́ẹ̀ mọ́ Esther ni tó máa ń ṣe bíi olí yẹn, òun ní nà ó. Wọ́n ti ní àwọn jù, kò tiẹ̀ lọ sí ẹgbẹ́ anímọ̀ṣàwọn rárá rárá, àwọn ẹ ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀?
Basira, ṣé ò ya wèrè?
Rárá o.
Ó ò dẹ búgí jẹ.
Ọlọ́run ní jẹ́ láyé mi. Kí ló ṣẹlẹ̀?
Ṣé bẹ́ẹ̀ kí n tún tún bẹ́ẹ̀ ṣà kí n bẹ́ẹ̀ tún sọ?
Ok.
Wọ́n ní gbogbo àwọn obìnrin tó wà ní compound yìí, wọ́n ní bàbá landlord ti gun orí gbogbo wọn yàtọ̀ sẹ́yọ kan.
Anáwó ni Esther yẹn ooo, àlọ́ ní ahun.
Esther nìkan ni bàbá landlord tí ì gun orí ẹ̀. Basira, ìwọ ń kọ́. Basira, ìwọ ń kọ́.
Kí ló dé ẹ̀dẹ̀ rọra? Ah ah. Kí ni?
Basira, jọ má bínú. Bàbá landlord ti gun orí ìwọ náà. Ṣọ́ọ̀ṣì gun orí ìwọ náà. Èmi ni máa pa ẹ́. Èmi ni máa pa ẹ́.
Pẹ̀lẹ́ díẹ̀.
Mo bí ibi ta ló kópa náà jọ sẹ́nu ọ̀nà ẹ̀ náà.
Ọmọ mi àtẹ́nìbọ̀ jòjò ní ṣù náà.
Kò tí ẹ ṣe ọkàn ọkùnrin méjì. Mo rò pé kí n wọlé kí n tiẹ̀ relax. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Mi ò understand yẹn ní àtẹ́nìbọ̀ jòjò já.
Máa ríran o, kò yá o, ẹ máa ríran o.
Baby, ṣé mo nǹkan? Má worry, ó ti yé mi, mò ń bọ̀.
Ẹ sọ̀tẹ̀ o, ẹ ṣe kíá.
Ẹ máa ríran.
Daddy, Daddy, ah.
Ṣé kò sí nǹkan kan?
Ah, Daddy, ah, kò sí nǹkan kan bíi ti báwo. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú kọ́kọ́rọ́.
Kọ́kọ́rọ́ ìsí.
Kọ́kọ́rọ́ ilé, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú.
Ẹ ṣé wọ́n sọ fún ẹ pé èmi rè mo tilẹ̀kùn yàrá ẹ?
Mo mọ̀ pé iná lẹ máa tì, kò sẹ́ni tó lè tì, ẹ̀yin náà ní ilẹ̀ tó bẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ wá kọ́kọ́rọ́ káàkiri, bó bá dẹ̀ tiri kó lọ sí.
Bàbá, ẹ wá, ẹ má wọlé, ẹ jọ̀ọ́, kọ́kọ́ mo mọ̀ pé ẹ̀yin náà ni.
Anyway, yọ mo sọ fún ẹ ní ọjọ́ kìíní àná, ìyẹn sọ pé ẹ ń ṣe surprise fún mi, tẹ́ ẹ fi damage program mi ní ọjọ́ yẹn. Mo ní mo máa retaliate padà fún àbí n kò sọ bẹ́ẹ̀. Ẹ retaliation yóò di one one by so gbà bẹ́ẹ̀ kó dẹ̀ mú mi sí.
Bàbá, ẹ ní sùúrù, ẹ má bínú. Ṣé báwọn Yorùbá ní àgbà tí ó bínú lọmọ ẹ pọ̀ jọjọ, àti wípé ohun tá a ṣe fún yín jọyà, àwọn kan tún wọ́n pé ká fi múnú yín dùn, ká fi celebrate yín, òun làwa ṣe.
Ń ìwọ̀ rò pé ẹ ṣe ń jọ yẹn láti múnú mi dùn, ó fi cause damage sí ìgbésí ayé mi ni. Mo lose a lot of things níjọ́ yẹn tí n kò dẹ̀ rí recover the scene.
Ẹ wo, èmi ti gbá wọ́n wọ̀n fún ẹnìyẹn o, kò dẹ̀ sí àti pé pàápàá, right, ṣó tọ́ sí ẹ kémi wà nínú ilé yìí tó dẹ̀ mọ̀ pé àjọ ń kọ́ mi, àjọ ń go out, àjọ ń in and out láàrin ara wa ni? O wá tún ṣẹ̀ṣẹ̀ lọ síta, o tún lọ gbá outside betting, o fẹ́ gbá àwẹ̀, o tún wá gbá àwẹ̀ títí tí o tún gbá wá sí home. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Bàbá, ẹni sùúrù, ẹ má bínú, má máa bẹ̀ yín náà ni. Àti wípé ṣe ẹni tó wà ń bẹ̀ yẹn, ẹ bá ń gbọ́ kúkú sí owó ó wà lọ́wọ́ ẹ̀ gan, ó ní burúkú owó lọ́wọ́ gan. Ẹ jọ̀ọ́, ẹ sáré attend kó lè ṣe normal normal fún mi.
Torí pé kò sówó lọ́wọ́ tèmi ló ṣe lérò pé o fẹ́ gbé olówó wá kó wá ráìdì mi mọ́ home mi, n kò ní gbà yẹn fún ẹ.
Ẹ lè má lówó lọ́wọ́, àmọ́ ẹ̀yin náà ní tibí lọ́wọ́ náà, ẹ ní tibí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ó mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ní tibí lọ́wọ́.
Ẹ wá àkẹ́rẹ́, ẹ wá àkẹ́rẹ́. Kí n bẹ́ẹ̀ ṣí, kò burú, kò burú. Àgbàtàn bá bẹ̀ tí kò gbọ́, àgbà òṣìkà ni. Òun yóò máa ṣẹlẹ̀ rè pé mo ti gbọ́ òun yóò wí, àmọ́ má ṣe irú ẹ̀ mọ́ ní ìgbà mi o. Kálọ̀ ní ilé kó wá lọ gbà kọ́kọ́rọ́.
Ẹ má jẹ́ àti ṣe yẹ, ẹ má jẹ́ àti ṣe yẹ. Ẹ mọ nǹkan tó ṣe, ẹ jẹ́ sáré discharge òun. Tó bá ti lọ, ṣe ní bí màá ti ń jọ wà nínú compound yìí ní àròdẹ̀ sáfàrà, mi ò lọ́bì kankan fún àjọ wà ní. Ẹ má kàn jẹ́ kí n discharge òun, kí n gbà nǹkan tí màá gbà lọ́wọ́ ẹ̀ kó tètè máa lọ.
O stubborn púpọ̀ o. Ṣé ó pọ̀ jù fún ẹ láti tẹ̀lé mi wọnú ilé kó o kàn gba kọ́kọ́rọ́ láàrin ìṣẹ́jú 2 sí 3 kó o dẹ̀ jáde padà kó máa bá tiẹ̀ lọ? Ṣé ó pọ̀ jù fún ẹ? O ti stubborn jù.
Ẹ má jẹ́ àkànjú, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá mi mú ti bí ẹ̀ náà.
Ọmọ àkẹ́rẹ́ ẹ o gbọ́dọ̀ rí mi lálẹ́ yìí o, ojú ọ̀ àìjẹ́ bẹ́ẹ̀.
Ó di lọ́wọ́.
Ọmọ àkẹ́rẹ́ ẹ máa gbá 2-1 fún ẹ.
Ẹ ṣe kàn tẹ má pẹ́.
Sọ fún mi, kí ló ń ṣe bí? Ẹ̀gbọ́n, kí lẹ́yìn náà wá ṣe bí báyìí náà?
Ṣé ló máa fi question náà question mi ni? Kí ni nǹkan tó ń ṣe níbí?
Ok, ẹ má bínú, ilé girlfriend mi lélẹ̀.
Ta ni girlfriend ẹ?
Right, of course.
Right ni girlfriend ẹ?
Ẹ nà.
Ṣé o ń ṣe nǹkan tí mo rò ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, kí lẹ́yìn ró mi mọ́kàn yín mi mọ́kàn tẹ̀ ń sọ náà.
So ó ti mọ password fóònù mi.
Kí lẹ tún sọ báyìí? Password fóònù báwo? Ṣé mo tẹ fóònù yìí ni?
Thank God, fine, right. Kàn sọ fún mi exactly nǹkan tó ń ṣẹlẹ̀ níbí.
No, kò sí nǹkan tó lè, ah, maybe ó tẹ̀ já bẹ́ẹ̀. Meet ẹ̀gbọ́n mi tí mo máa ń sọ fún ẹ, Kúnlé. Kúnlé, meet sí baby mi tí mo máa ń sọ fún ẹ lélẹ̀.
No, tí n bá gbọ́ ẹyẹ dáadáa, nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé ẹ̀gbọ́n ẹ̀ ni, the same father, the same mother.
Ẹ̀gbọ́n mi tí mo.
The same mother, the same father.
Bẹ́ẹ̀ni.
So kó wá meet baby tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn èmi.
Bẹ́ẹ̀ni.
Ṣé mummy ti bóbìnrin ni?
Bí wọ́n ti bí
Kí la mú wáyé o, kí la mú wáyé?
Ṣé gbọ́n tàbí lẹ́yìn méjèèjì ni?
Kí la mú wáyé o, kí la mú wáyé? Ọlọ́lá ayé o ṣe pẹ̀lẹ́.
Nǹkan kan o.
Ó kán.
Alágbára ayé o ṣe pẹ̀lẹ́.
Kí ayọ̀ tó kọ́ bí báyìí kó máa báyàwó gbogbo wa sùn, kó máa báyàwó wa ránṣẹ́ pọ̀.
Wọ́n ti ń ṣe nù, gbogbo wọn ló ti bá lájọṣepọ̀ tán.
Tó bá jẹ́ owó wà ní tí mo ní owó, ṣé kò yẹ kí n ti kọ́ rere bíi mẹ́ta dànù?
Ẹ ṣe rí ọ̀nkú, ẹ má jà máa ṣe mistake. Ayé gbà mí, a máa sọ pé à tó bá jẹ́ pé ó wà lọ́wọ́ mi, àwọn kankan wà kó sí gbogbo èèyàn tí ò ní nǹkan ni ò lówó lọ́wọ́ o, àìlákìyèsí ni o. Nítorí ẹ̀ ló ṣe máa ń dà pé kówó tó dọ́wọ́ yàn, kéèyàn ti máa rò pé à tó bá dọ́wọ́ mi màá ti nǹkan báyìí, tóun bá ti ń dọ́wọ́ yàn báyìí, èèyàn sáré fi ṣe nǹkan tí èèyàn fẹ́ fi ṣe.
Ẹ̀rí yẹn sọ any point.
Àmọ́ tó bá jẹ́ pé owó ló kọ́kọ́ wà lọ́wọ́ yàn, kéèyàn tó máa plan ni pé òun fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan tí ò yẹ kéèyàn ṣe lèèyàn padà sí. Torí kó tó ní à jẹ́ ń ṣe nǹkan báyìí, èèyàn lè ti náwó dé àfù, owó lè ti kó àfù lọ́wọ́ yàn. Ó dà, for example nísìn, ẹ máa wò mí, ṣé bí mi náà ní opportunity àwọn àjọ tá a máa ń dá lọ́dọ̀ wa níbi iṣẹ́ wa, mo gbọ́ owó àjọ tán, èmi bí mo ṣe wà yìí, ṣé bí mi náà ti ra ilẹ̀ tínú mi ti ń dùn. Mo mọ̀ kó sọ́wọ́ àwọn olórí burúkú mọ̀ ni. Apá mi ayọ̀ three bedroom flat síbẹ̀ o, wọ́n bá yọ níbo náà wọ́n fẹ́ yọ tọ́lẹ̀tì sí tọ́lẹ̀tì síbẹ̀ o. Ó dà, wọ́n bá ti débi kan fi bíbá yìí ṣe ọwọ́ wájú ta, ìyún náà dáa báwọn. Wọ́n sì bá mi yọ room self contained kan náà, a lè fi yíyún náà fún àwọn tí wọ́n bá máa ṣe kínní. Gbogbo àwọn búlọ̀kù wọ̀nyí gan náà ni láti ẹ̀mọ́ bá sì yanjú gbogbo ẹ̀. Yé!
Láti bo.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹni kẹ́ wàá wò mí.
Dúró bí tó dé jàre, mò ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá bí?
Ẹ ti ẹ mọ tètè gbàgbé ojú yẹn o, ẹ ti gbàgbé ní ọ̀dọ̀ àwọn olórí ẹbí àtàwọn baálẹ̀. Èmi ni mo ra ilẹ̀ ẹbí tí mo tẹ fún mi níwèé, tí mo tún ra kíní sinapu tẹ fi ṣàdúrà. Èmi ni mo wá wọlé ọ̀dọ̀ mi wò ní.
Gbẹ́nu burúkú dànù sọ̀rọ̀, ya wèrè ni. Kí ló sọ tó dùn lẹ́nu ẹ̀? Kí ló kọ́lẹ̀ tó ń ju ẹ lójú? Òkú 100,000 lẹ̀ wá ń fi pé o ti sanwó. Jẹ́kíjẹ́kí kankan yẹ àrà túrà nílẹ̀ o. Ìtò sọ yẹn sọ fáwọn olórí ẹbí àtàwọn baálẹ̀ ni o. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, owó ti wá, èmi àtàwọn colleagues mi máa tún yẹn sọ ni o.
Irọ́ o, ńgbà tá a wà lọ́dọ̀ àwọn baálẹ̀, ẹ sọ pé ní kọ́líìsì kankan o, mo sì ti fún yín lówó, ẹ̀yin ẹ sá fún mi ń wèé.
Ẹ̀hẹ́, orí ẹ ti burú. Ṣé o kàn béèrè? Ṣé o béèrè ọ̀rọ̀? O béèrè ọ̀rọ̀ ló dá pàdé pàdé, ó ti yá wèrè.
Ọ̀rọ̀ wọn mo tún fẹ́ máa béèrè.
Aláyé wá, kí ló ṣe ẹ? Ó lẹ jókòó síbi kan, ẹ lọ ẹ ń wà tẹ́lẹ̀ ẹbí ẹ ń wúra yín. CCTV camera tó cover yá ẹ̀dá, ó yá lọ mú àkópìlẹ̀ fún wa.
Ṣé wọ́n sọ fún mi kí n kó kúmẹ́ǹtì wá ni? Láìsọ ní gbé kámẹ́rà wá ni.
Ọ̀gbẹ́ni, no gullible gọgọ, ó ti yí ẹ. Ọ fún ẹ penalty, ó lọ ń jubilate. Ta ló sọ fún ẹ pé ìyá ẹ máa score?
Torí mo mọ̀ gbá ni.
Iná tó yẹ kó tàn lára ògiri, má lọ tàn di transformer o.
Fíùsì transformer yọ ni.
Nǹkan tí ń sọ ni pé má tà sáwọn eléyìí o, ó máa tówó san ni.
Ọkọlà, ọkọlà, àwọn mo bá wí.
Ta lọkọlà?
Tí bá gba etí ẹ, tí bá fún ẹ ní mórò, tí bá gba etí ẹ, ìlà ẹ̀kẹ́ yẹn.
Ẹ wo bí
ẹ wọ ẹ sọ fún àwọn ọmọ yóò dà pé Eré náà ló pa, ṣé eré ló pa
dákẹ́. bẹ́ẹ̀? Ẹ̀yin gangan ní wèrè, ẹ̀yin ní wèrè.
Jálẹ̀ àgbọ̀n, má fi gàngàn jálẹ̀ àgbọ̀n, kó má bàa já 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 jálẹ̀ olórí.
Wọ́n nà mí o, yéé, ìwọ náà máa wọlú ẹ̀. Tó bá ń gbọ́ wọ́n nà mí, wọ́n nà takúrè, wọ́n nà, wọ́n nà bẹ̀bẹ̀ òjì àtomi ń jọ mọ̀lẹ́dùnà bí. Ah, ìwọ náà máa wò láìsí pé mi mo yọ Sànúsí Lámídò òun rè láwà níre láìjọba Kánò. Ah, lórí pààrà lẹ̀ sẹ́mi mọ̀ pọ́ di òlẹ̀ ni bí bá mọ̀ yìí ní débẹ̀. Kárí mo mọ̀ pé téèyàn bá lórí ilẹ̀ yẹn máa kó bọ́dígà ìdání. Mélòó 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 la fẹ́ wí? Ṣebí kí n ti ra bàbá fún wọn ni? Eléyìí tí ò bá súnmọ́ bàbá yóò gbé láòdù, eléyìí tí ò bá súnmọ́ láòdù yóò di ẹ̀mù. Èmi ẹyọ kan tí mo lọ, àwọn ní àìkọ́wọ́ ejò ní fọmọ ejò jíyà báwo náà sì máa wí. Wọ́n nà, wọ́n nà kọ́ lọ sanu, àmọ́ Ọlọ́run ní olùgbèjà.
Èmi kú mọ̀, èmi mọ̀ pé àwọn ọmọ onílẹ̀kọ̀ ló lù ẹ́. Èmi mọ̀, ọkàn mi ò dẹ̀ kí n tàn mí jẹ. Mo mọ̀ pé ó lọ bá mọ́bì kan lọ́dọ̀ obìnrin olóbìnrin, ọkọ ẹ̀ wá ka ẹ mọ́, ó wá lù ẹ́. Bẹ̀ǹbẹ́ òjìyà lọ́nà yìí ló fọ̀rọ̀ ẹ̀ ṣe, ó wá lù ẹ́ dànù.
Tí ọmọbìnrin yìí gbádùn.
Ìwọ lójú kòkò, alágàbàǹgebè, onípanṣágà, alágbèrè, olùṣí, ọkọ òfò.
Sọ gbádùn sá? Nígbà tí mo lọ sórí ilẹ̀ tí èmi pẹ̀lú rẹ̀ tí mo wò pé káwa náà lè di onílé lórí, tí wọ́n wá nà mí báyìí, tó jẹ́ pé ọ̀rọ̀ obìnrin ló múmú láyà tiẹ̀. Ó dà ká tẹ̀ wá gbà pé lóòótọ́ òun ilé obìnrin ni mo lọ, tán bá nà mí báyìí, kọ́ fi mí wé mọ́tò, kí mọ́tò kankan ní accident báyìí, ṣé bọ́ọ̀dì ẹ lè complete mọ́?
Kí ló kàn mí? Èmi ti bọ́lọ̀ ń dá májẹ̀mú pé èmi ò ní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà, mi ò ní rìn nígbà tí ìyá bá yọ. Ìwọ ló lórí ẹbí, jìyà fún wa ká bẹ ẹjọ́ ara.
So n bá rìn lórí bíríìjì kí n já dànù kò kàn.
Àbí mi, orí mi adé ẹ̀dá fún un tó ti gbọ́.
Lórí eléyìí náà, kí lè orí eléyìí fi yàtọ̀ sí orí Naira Marley?
Àbí.
Abẹ́ mọ́ gbọ́, mo sọ fún ọ pé àwọn èèyàn náà mi ọ dájú o. Ọ̀dà tó bá pa mí náà, ilé obìnrin náà mo káwá tiẹ̀ nílé obìnrin náà mo lọ, sọ ẹ̀ kán náà mi báyìí.
Kí ló dé tí ẹ̀ kan nù àkótúkọ̀ ẹ lọ́nà?
Lémi kò sí wàhálà. Ẹ wá wọ kísìnì torí wọ́n lóògùn fún mi lọ́sítù, wọ́n sì ní kí n jẹun. Ẹ bá wa gbé oúnjẹ.
Dádì wa, bóyá ẹ rántí pé pépà aṣọ ẹ fi sílẹ̀ nílé láàárọ̀. Tẹ bá gbọ́ tí nǹkan dún ní kíchìn, pépà ló jábọ́, pín ló jábọ́.
Ẹ mọ̀ gbà mí sọ́n ti ń jẹ píìnì ni. Sáà mọ̀ pé hospital tí mo ti kó gan, mo mọ̀ sí ní kírẹ́dìtì tí mo jẹ síbẹ̀, mo jẹ wọ́n gbèsè síbẹ̀ gan.
Ọ̀fọ̀ wa àtàwọn ẹbí ẹ̀ ní kí wọ́n ló kàn wọ́n.
Pẹ̀lú àwọn ẹbí tèmi.
Ìwọ àtàwọn ẹbí ẹ̀ka ẹ̀ máa ké.
Kémi máa sunkún ọ̀fọ̀. Mo ti jẹ́nu ayé sí n tó sì fà á, àìkàwé mi ni, àti pé àwọn tó máa ń polówó ẹ wá ralẹ̀ ní ẹ́stéètì kìíní kan, èmi ti rò pé àwọn wo lè yín ó máa lọ, ló jẹ́ kí wèrè kan mú mi lọ sọ́dọ̀ àwọn kan ìpè ẹ̀ wọ́n ń talẹ̀. Ká ní mo ti mọ̀ ní ṣebí ti wá fóònù nọ́mbà àwọn yìí tó ń ta ilẹ̀ ẹ́stéètì kìíní ti lọ bá wọn ní tó kó mi sínú, ní tó kó mi sínú. Bí bẹ́ẹ̀ kọ́ ni ayé social media yìí ní ti bá yé wọn jẹ́ dànù.
Ẹ wá ná, ó dàbí ẹni pé èmi ni mi mọ̀ nǹkan tí mò ń ṣe.
Àbí ti báwo tún nù?
Torí tí ò bá sí yẹn, kí orú yín máa ní ẹ ti rayẹ̀ síbì kan débi pé ẹ fẹ́ dábàá pé ẹ fẹ́ kọ́ nǹkan, èmi ò dẹ̀ tí rà kan, mi ò tí ì tó búlọ̀kì débi pé mo fẹ́ ní mo fẹ́ kọ́.
Ìmọ̀ nǹkan tí mò ń ṣe ni kò jẹ́ kí irú yín máa ṣáájú mi ra rè débi pé ẹ fẹ́ ní ẹ fẹ́ ra búlọ́ọ̀kì débi pé ẹ fẹ́ kọ̀.
Ah, ọ̀nkú, ah, olórí burúkú ni yín o. Ṣé ẹ̀ ya wèrè?
Mo fún yín yẹn.
Ṣé torí pé ẹ lọ sí àgàn tá a bá ní ká jọ wò ó, tẹ́ bá jẹ́ pé à ń ṣe níbọ̀ níbọ̀ pé kí níbọ̀ mọ̀ pọ́nra wọn lé o, tá a bá ní ká wò ó, ayé jù yín lọ. Ẹ bó lẹ́sẹ̀ bá mi láyé tẹ́ wá ro èmi, tẹ́ wá wò mí sùsù, àbí torí pé mo ti wà nǹka?
Mi ò mọ̀ fún yín o.
Ṣé ẹjọ́ ṣé téèyàn bá ti kọlà, ẹ ti fi ojú ìdọ̀tí ìgbésí ayé wò pé ọ̀kọlà ò lè sóríire láyé rẹ̀ ni? Àbí torí èmi ò mọ tẹ́ ẹ̀rù débẹ̀ tẹ́ fi ronú olórí burúkú yín, tẹ́ fi rò pé ó yẹ kí ẹ pé irú èmi ẹ ṣé àwọn pé nǹkan tẹ́ sọ yóò yẹ kí lọ pokùn so ni bígbà tí mi yẹn sì sínú ayé lẹ́mọ̀ sọ.
Ẹ̀ ń ké mo fún yín gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn, ẹ̀yin ni ẹni.
Ẹ̀yin kan dáadáa, mo rò pé ọ̀rọ̀ gidi kan lèmi fi ń bá yín ṣe mítìnì ni. Ẹ̀yin tó yẹ pé ìwọ̀nba owó tẹ́ gbà ẹ̀ aago ọwọ́ lè fi rà ẹ̀ sì kò ní dáa fún ọ fún nǹkan tó ẹ wò ṣe ẹ jẹ́ sọ kò tẹ sápọ̀lé mẹ́mọ́, jẹ́ sọ fún ọ sọ́ọ̀rì bọ́ọ̀sì wa ọlọ́ọ̀jọ́ kọ́lé láyé.
Mo máa kọ́ ọ.
Sọ́ọ̀rì tó bá kọ́lé ilé ẹ̀dìẹ ní òjàbí ilé ẹ̀yẹ.
Mo máa kọ́ tó dẹ̀ máa fi owó ẹ̀ type congratulation.
Tó bá ra lẹ̀ gan, tó bá ṣe mistake pé ọ̀rà lẹ̀ ọ̀ lè fowó ẹ̀rà báyìí tọ́ rí lẹ̀ ilẹ̀ Facebook lọ́ra.
Ẹ̀ ń ké sẹ́yìn tó ń dùn yìí.
Nínú Facebook àbí kọ́ kẹ́nìkan rà lórí WhatsApp kó send ẹ̀ sí ọ pé owó lẹ̀ o. Tẹ́ bá máa ra ilẹ̀, bóyá wọ́n máa rà fún yín six plot àbí six ẹsẹ̀ 6.
Gbogbo ìtẹ́ ìsọ yẹn ni ẹni ojú yín báyìí ni mo ṣe máa rà. Ó máa fowó ẹ̀ type congrats ní Instagram. Òǹké.
Ó jẹ́ tètè lọ wá owó kan fi ra làbí kọ́ ọmọ ṣe yàwó.
Òǹké òǹké wèrè ojú ẹ̀ ló máa ṣe.
Bọ́ ṣe ronú pé ọ̀rọ̀ ìrànlẹ̀ síwájú ọ̀rọ̀ ìrànlẹ̀ tó fi.
Máa rà.
Ta ló dánrọ́ eléyìí láṣà o? Ta ló ṣeré eléyìí? Ga ọ, ẹni tó wúrò àbúrúkú yìí, òun náà dẹ̀ wà láyé, inú ẹ̀ ń dùn. But nǹkan tèmi mọ̀ ni pé ẹni tó bá pa gúnugún báyìí kì í kádùn, ẹni tó bá pa àkàlàmàgbò kì í kóṣù, ẹni tó bá ṣe jálajàla láyé ẹ̀ máa rí.
Àṣẹ, àṣẹ. Àmì o, nítorí pé ikú bàbá yẹn dùn mí gan, ó kàn dẹ́bi bàbá ní bàbá lébòdò ni.
Ẹ tí ẹ dúró náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, because gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó fẹ́ máa rí bákan ní ojú mi. Ta ni ó kú gangan? Because I don't understand what you saying. Ta ni ó kú?
Bàbá landlord ló kú.
Bàbá landlord.
Kí ló ṣe ẹ? Ṣé kò sí?
Èèyàn ni, èèyàn ló kù.
Mi àgùntàn ni mo pè. Bọ́tẹ́ má bínú, kọ́kọ́ wà tí òye mi ò gbọ̀ngàn tẹ́ ẹ̀ ń sọ yìí, because how come téèyàn ṣe máa kú? Àdè wánú bẹ̀ yẹn, àdè gbọ́ anything, àmọ́ kankan. How come? Báwo ni ẹ̀ happen? Ṣé wọ́n pa wọ́n ni àbọ̀ ṣá wọn pa àbí?
Ó lè ṣẹlẹ̀. Ẹ jọ, ṣé ẹ lo oògùn oorun lálẹ́ àná?
Ó wà yà mí lẹ́nu.
Ẹ dẹ̀ ṣúọ̀ pé dèdèrè olú etí yín.
Ìyẹn ti fẹ́ máa jọ ìbú o.
Torí pé gbogbo àwọn aráalé kejì, aráalé kẹta, wọ́n ti débí láàárọ̀ yìí. Kò sí ẹnikẹ́ni tó máa nóhùn ògbóhùn bàbá landlord lóru ìgbà táriwo náà ṣẹlẹ̀.
So bàbá yẹn, bàbá ti kú bẹ́ẹ̀.
Bàbá ti lọ.
Wọ́n yọ sí mi ni, kò sí big deal.
Sinmi náà, ikú wọn yóò dá o wá, ikú wọn yóò dá rárá o.
Ikú wọn ò dá. Ta ni kó wá kú?
Ó yẹ kó dàgbà ni, wọn ti dàgbà tó.
Ó mà wá ga o.
Ee ga o. Ee ga rárá o, oyè iná. Ṣé rí? Mo ti lọ ṣe wádìí sí i, wọ́n pẹ́ nípa láńlọ́ọ̀dù ọ̀nù lè rúgbé o. Àmọ́ ìwà síhun rẹ̀ kan máa ṣẹlẹ̀ o, ẹni bá pa gbónúgbò kò lè ká dún. Ẹni para kàlàmàgbò èyí ní káṣú o. Oyè iná. Àmọ́ kíní kan lè máa ṣe dédé yín pátá lẹ́rìí máa kó lọ lẹ́lọ alágírá.
Ká máa lọ, ká máa lọ, ó ti yá.
Yẹ máa mú mi agírá yóò bá mú.
Àfi ká lọ.
Máa mú mi agírá.
Ó ti yá.
Àṣírí ẹ nípa láńlọ́ọ̀dù mo fẹ́ kó tú.
Àfi ká lọ.
Àbúrò bàbá landlord, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, that's fine, that's no problem. Are we going right away àbí ìgbà wo ni? Ṣé ká mú kí gbogbo akóra wa, because àwọn èèyàn ṣì wà ní òkè náà tá a máa pè jáde. Ṣé kí gbogbo àjọ nìṣó báyìí ká tó lọ fèsì?
Ẹ wá ṣe ẹ mọ̀ ń ṣẹlẹ̀, mo ti dọ́dọ̀ alágírá yíyọ̀ ọ̀la ni kí n kórìí yín wá. Kẹ́nikẹ́ni má jáde nínú ilé yìí lọ́la o. Bí n bá débi láàárọ̀ ọ̀la, kẹ́nikẹ́ni kó má jáde rárá o. Dédé lè máa kúnlẹ̀ má lọ mú mi agírá.
That's fine if that's all you want, there's no big deal. Gbogbo wa, everybody, a máa sọ fáwọn tó kù náà, gbogbo àmàjọ kóra wa débẹ̀, yín ò ń ṣe big deal.
Láàárọ̀ ọ̀la kí n bá gbogbo yín lé o. Kó lè gbà o. Ẹni bá pa bàbá láì lọ dùn, ẹni bá pa èrò máa yà, àṣírí ẹ̀ máa tú, yẹ ìsọ̀tàn.
Ẹ kí ló wá rí ètò yìí? It's fine. Sọ nǹkan tó bá fẹ́ sọ, why you holding me so tight? Kí ni?
Ní sùúrù, wọ́n ní à ń lọ sílé bàbá Alágírá.
Àjọ̀dún bá tó ń sọ ni. Má bínú jọ tó yọ.
Ee, mi kọ́ o,
Mi kọ́ o.
Débẹ̀ ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Wọ́n tí ń bá dé ṣáájẹ́ ń bá inú bí báyìí.
Ah, kò síbòmí tí màá lọ.
Kó má dé jẹ́ pé ó ti wù pé nǹkan tẹ́ jọ àdéhùn mi ti parọ́.
Èmi kọ́.
Àṣírí ẹ fi bò.
Ah, baálé mi ẹ̀ẹ́dẹ̀ gbà mí gbọ́.
Kó má bàa ṣẹ̀sín. Ojú ẹsìn ẹ sì máa rò ó bò sí tó ń ṣe ojú ẹ, àṣírí ẹ sì máa tú. Ìwọ tó bá dé òye pa àwọn àṣírí ẹ máa tú. Gbogbo yín orí burúkú ni gbogbo yín jọ ń ṣe.
Oríta yàdé yìí wọn ń pè lóríta jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ilé ikú wọn ti ń jẹ́wọ́ àrùn wọn. Kí wọn bá ṣe wọn náà kọ̀ọ̀kan bá dé bí àfi kó jẹ́wọ́ o.
Báwa.
Ìbá wa ó sì dá o. Ẹni bá mú èpò bú un lọ́wọ́ kó tètè jẹ́wọ́ o. Kẹ́bà kọ̀ kẹ́bà jẹ́wọ́ máa ẹ̀ òbí òun ti ṣẹlẹ̀ sọ́yàn yẹn kó jẹ́wọ́ rí màá fi wọn lẹ́sìn.
Ọ̀ ní jẹ́wọ́.
Lépa dandan wọn rí.
Ṣé kò sí?
Eléyìí kan ṣàkọ́kọ́ o, mélòó mélòó rẹ̀ ra ìyá ti ṣe kábà tẹ̀yàn lókè ìgbà tí jẹ́wọ́ kó bá ti mú mi ìpẹ́rẹ́ ó bọ́ rí ẹran.
Ó pọ̀ rẹ̀rẹ̀ níbẹ̀. Bàbá, ipò wo ni ẹni wà náà? Ẹni wà ní kẹ́ẹ̀dì.
Àrẹ kó bá sùn dáadáa ìjùbà lọ ẹlòmíì ó yà sọrun rẹ̀ ó bẹ̀rẹ̀ sí jẹ́.
Ẹ wò, kò sákòókò o. Kí ló ṣẹlẹ̀?
Àrẹ ṣé o ní bàbá yẹn ń parọ́ o. Ṣé ti wò yí ká?
Mo ti rí dèdè rẹ̀. Mélòó mélòó.
Níbo wa dé dúró yìí? Ṣé kò sẹ̀ nípa ẹ̀ náà ń wá yìí bíbí? Ẹsẹ̀ nípa nù yín. Ẹnì bẹ́ẹ̀ wùdé.
Ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ ẹ̀fẹ̀ kú.
Bí n bá ṣe ṣe o lè ké ṣe jọ ṣe o. Èmi ayékọ́ndú kí n bá mọ̀ ń pa bàbá ikú yìí kó mi kó gbé mi sọ́lẹ̀ gbọ̀nràn gandan o. Kí n bá mọ̀ ń pa rẹ̀ kó má gbé mi sọ́lẹ̀ o.
Ẹ dáhùn, kò sákòókò, ẹ dáhùn.
Ṣé èmi náà sọ bẹ́ẹ̀? Màá sọ bẹ́ẹ̀.
Àmọ́ ẹni kì bá dá lójú kó má mú un. Mò ń wí tọ̀tàn kí kì bá dá ẹ lójú má mú un.
Kò sákòókò. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ẹ ẹ bòròró bòròró létò létò rẹ ilé ayé o. Bá a ṣe ń tòbọ̀ ẹ bẹ́ẹ̀ ni kò ṣe tó wọ̀rọ̀ kan.
Ọmọ àwo, ohun tó o ní ká ṣe yìí, o ò bá dákun kó o má jẹ́ ká ṣe é, nítorí ó wúwo ju ni lọ, àpátápàrà ni ayé tó tó mojúbà. Ayé lòkun, ènìyàn lọ̀sà, a kì í mọ̀ wẹ̀ títí ká wẹ̀kún ayé já. Ayé anamọ́náyé, anàgbàlagbà tára pèrè. Oògùn tí ń bẹ lọ́wọ́ tèmi yìí tá a bá ṣe àpò mi, òkú lẹ́lẹ́jà ta ni o. Ayé ikú ò ní gorí àtẹ, ó ṣèwọ̀.
Bàbá, ó dàbí pé ẹ understand nǹkan tí mò ń sọ, ṣó yẹ ẹ get me right? Ṣé rí ẹni tí mò ń sọ yìí, tó bá sọ pé níta yìí ẹ ti bàjẹ́ kó tó múyàn mẹ́wàá máa mú ní number two, ó dàbí ẹni pé ẹ understand gravity nǹkan tí mò ń sọ.
Like?
Okay, ṣé rí ẹni tá à ń sọ yìí, ìyàwó tí mo fẹ́ gangan, tí mo fẹ́ ní ṣùnọ́kà, tó jẹ́ ìyàwó mi, ó ń bá ní àjọṣepọ̀, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe ẹ̀mejì, wọ́n ti wá sọ di normal thing tọ́jọ́ ń ṣe. Ká tún mú yẹn sí ẹ̀gbẹ́ kan, almost everybody tó ń gbé nínú compound pátá ni ó ti báyàwó ẹ̀ sùn tán. Ẹ jọ̀ọ́, ṣé orí èèyàn bẹ́ẹ̀ yẹn tíyàn bá wá dá sẹ̀ríà fún, tíyàn ṣèdájọ́ ní àti ọwọ́ ara èèyàn tíyàn ṣe fún, ṣó pọ̀ jù ni? I don't think there's anything bad with that, because nǹkan tó ń ṣe, nǹkan tó burú jáì, nǹkan tí ò da, nǹkan tó dójú tì ní, so mo fẹ́ dá sẹ̀ríà fún gangan ni. So.
Ọmọ awo.
Bàbá.
Lóòótọ́, tá a bá wo ohun tárákùnrin yìí ṣe, ńṣe ló yẹ kéèyàn fàyè hàn.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn họlá.
Bẹ́ẹ̀ni, kéèyàn jẹ́ kó mọ ìpa ayé pé méjì.
Kéèyàn jẹ́ kó mọ̀ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti ìjì. Afẹ́fẹ́ a máa fẹ́ yẹ́rìyẹ́rì, ìjì a máa káni nílé, a máa káni láṣọ, a máa káni lówó lọ kú o. Ayé tó tó àkàmàrà.
Òun náà mo fi sọ pé kéèyàn jẹ́ kó mọ̀ pé ayé pé méjì.
Àmọ́ tá a bá ṣe léyìí, Ńṣe ló dàbí pé a fi wọ́ṣẹ́ pàṣán fónítọ̀hún tá a nà dáadáa dáadáa. Bó ṣe rí nù.
Bàbá, ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé tí yóò bá dá sí eré àfẹ́yìn tí mo sọ, I don't think there's any big deal. Ẹ mú kí kó máa bá àwọn ìyàwó èèyàn sùn, kó máa bá wọn sùn bí ẹni pé it's not normal. Tá a bá ṣèdájọ́ owó wa fún ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà ọ̀kàrí, ọ̀dà ọ̀kàrí, ọ̀kàrí. Wo, ewé ń jẹ́ ògùn jẹ́ ògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókù kan. Bá a bá láṣọ ògùn kà mọ́, ẹni tó máa jẹ́wọ́ kò ní yé béèrè fún. Mọ̀ ń bọ̀.
Nítorí ẹ̀ náà mo ṣe sátọ̀ yìí wá, mo mọ̀ pé máa gbà mí tán ni.
Mọ̀ ń bọ̀.
Ẹni tó bá ti ń wùwà tí ò dáa, kíyàn bá wí gangan, kó mọ̀ ẹ́ pé nǹkan tó ń ṣe ò dáa. Ayé ní ìdájọ́ wà, because a kàn ń sọ gbogbo ẹni. Báwo ni o ṣe máa bá ìyàwó àwọn èèyàn sùn kiri? Is that normal? A máa ṣèdájọ́ owó wa fún ni. Ayé táwa ń sìn yìí, èèyàn máa ṣèdájọ́ owó èèyàn ni. Ó dùn kọ́kọ́ ni pé èèyàn máa dúró de ẹ̀ tíyàn bá dọ́run. Ayé báyìí ní ìdájọ́ wà.
Nǹkan tí ìwọ náà ṣe ò dáa. Why you go dey run things with your landlord babe? No good.
Ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀. Ah, ṣé mi náà kọ́ mọ́mọ́ lọ sọ fọ́kọ mi pé mò ń bá landlord sùn ni? Ṣùgbọ́n gbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mi mọ̀ wípé ibi tọ́rọ̀ máa yọrí sí nìyẹn náà. Ah.
Ẹ wo, ẹ kì í sọ fún yín, àìdá ò lórúkọ méjì tó ń jẹ́ àìdá ni. Ìwà burúkú la wo, ìwà olóòórùn gbà ni. Nǹkan tí ara ilé kejì ò gbọdọ̀ bá yàn gbọ́. Kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ náà. A perfect jura wa ló ń tó yẹ kẹ́ ẹ rárá ṣe ló ní bò.
Kúra yín sàn járe, kúra yín sàn. Ó mọ̀ ọ̀gbà tí mo ti ń pè wọ́n ṣá. Ṣùgbọ́n mo ti ń gbẹnu bẹ by this time, mi ò tí ì jẹun, mi ò tí ì ṣe ọkọ. O dẹ̀ dúró síbi owó àròjọ orí burúkú, ẹjọ́ òṣì, ẹjọ́ òfò. O dúró sí ìgbà àròjọ sí òní mi ni. Is there something wrong with you?
Ẹ jẹ́ báyìí lọ sáré.
Ẹ wo, wait, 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 we come back. Padà sí, padà sí. Jọ, o fẹ́ wọlé tí náà lọ.
Rárá.
O fẹ́ continue orí burúkú àtòṣì àti ìranù tó ń ṣe. Ẹ oníranù. O fẹ́ continue? No, we just go. Àbí gbẹgbẹ mi kẹ ṣé ìyàwó rẹ̀ àbí mo rà kúrò àbí kí ni ogun nonsense yìí báyìí? Ẹ wò wọ́n, orúurú ọbẹ̀ gbẹ̀gìrì. Ẹ wọ́ bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ má bẹ́ mi o, má kàn.
Ẹ rí wọn. Ẹ no, ẹ wọ́ bí ẹ ìhun tẹ́ ń tà tó tán. Ẹ wò wọ́n, òun rè rà bàtà. Ṣé gbogbo àwọn pípù yìí wọ́n ti wá lójú tì mọ́ ni?
Má fi gọ̀ǹgọ̀ jálẹ̀ àgbọ̀n. Má fi gọ̀ǹgọ̀ jálẹ̀ àgbọ̀n. Kó má bàa já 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 jálẹ̀ olórí. Kó má bàa já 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 jálẹ̀ olórí.
Ó tiẹ̀.
Má fi gọ̀ǹgọ̀ jálẹ̀ àgbọ̀n.
Ṣé wọ́n ṣì wà ń bẹ̀ yẹn?
Má fi gọ̀ǹgọ̀ jálẹ̀ àgbọ̀n. Kó má bàa já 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 jálẹ̀ olórí. Kó má bàa já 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 jálẹ̀ olórí. Má fi gọ̀ǹgọ̀ jálẹ̀ àgbọ̀n.
Ẹ máa ṣe ha, ó sì ń rìn ní. Ṣé ẹ rí láàrin ìṣẹ́jú 2?
Ẹ̀rẹ́ ló pàbọ̀. Ìrẹ́ ló pàbọ̀ dá mi.
Ọ̀ ń parọ́ níbí.
Mo fi ṣe. Mo fi ṣe. Bẹ́ẹ̀dì yẹn dá mi ní oògùn nù. Máa fọ́ ní ẹ̀yìn dànù.
Very good.
But you know something? Mo máa sọ fún most of the time. Mo máa sọ ayé tá wà yìí ní ìdájọ́ wa. Ayé tá wà yìí. No, let me talk. Ẹ wo odò tẹ́jọ́ kò sí. Does it make sense? Kí tẹ́jọ́ kò sí? Kó máa dọ̀tí. This is not
Ẹ wo bí èmi ní nǹkan tí èmi fẹ́ ṣe, ṣe ti gbọ́, ẹ máa rán ẹ máa rán ẹ kó sí dànù, ẹ kó sí dànù, ẹ kó sí dànù.
Ẹ bọ̀. Ó ti dán bàbá mọ̀ nìyẹn. Kí ni mo ti ṣe rà á? Ó báyàwó mi nìkan pọ̀, mo dẹ̀ ṣèdájọ́ ọwọ́ mi fún un.
Lẹ́rù ṣe papọ̀ dá mi.
Ṣe rí ẹ̀rọ rẹ̀ wá o.
Oh my God.
Àmọ́ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ṣé orí tẹ̀rọ ẹ ṣe ń lé ẹ̀rọ rẹ̀? Ẹ̀yìn ọdún 11 la máa ń lò. Ẹ máa gbé lọlé wá ti pọ́ ọdún 11, ẹ gbé wá, a máa fún lẹ́rọ̀, a máa fún lẹ́rọ̀.
Alágira, máa fún lẹ́rọ̀.
A tẹ máa fún.
Máa fún lẹ́rọ̀.
Èèyàn bàbá ìkú lẹ́yìn ọdún 11 àfi ká fún lẹ́rọ̀. Bàbá ìkú ló pààyàn lásán ni.
Naam.
Àfà,
Wọ́n mọ̀ pa ẹni mọ̀ ni, wọ́n pa landlord.
Bẹ́ẹ̀ni, ìdí ìṣípayá tọ́lọ́run fi hàn yín yẹn torí kí tiyín máa dàbí irú tẹni tí mo
Èmi ò tiẹ̀ fẹ́ rú rẹ̀, ìfi rú rẹ̀ tọrọ bóni tẹ́lá tó ṣe lù mí pa ìtọrọ rú rẹ̀.
Afa Suleiman, àmọ̀ràn wa rèé. Ṣe rí gbogbo bó bá ti lè hùn kó jẹ́, gbogbo àwọn tó bá wà lákàtà yín tẹ́ ń pè ní tenant, ẹ gbìyànjú láti máa ṣe dáadáa sí wọn. Kódà nínú ìwọ̀nba tọ́lọ́run ṣe fún yín, èyí tágbára yín bá ká, ẹ fi ṣe tọrẹ àánú sí wọn. Ìtẹ́ bá rápẹrẹ pé bí ń pa, ẹ gbìyànjú láti fún lóúnjẹ tẹ́ ẹ bá ní.
Ẹ máa gbọ́ àfà, ẹ dàpọ̀. Ṣé ẹ mọ̀ pé èmi náà tálíkà Ọlọ́run ni mí, ilé ẹyọ kan tèmi náà jókòó tì mí. Ẹ má fi mí wí Ọlọ́run o. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run sọ fẹ́yìn àfà àbí ó sọ sínú Kùránì, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun lọ́ba tó rọrọ̀ jù, tó lówó jù, òun lòun sì lè sọ̀rọ̀ dolówó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Náà.
Àmọ́ ẹ n tẹ́ fi lè fi mi àtọ́lọ́run ṣe kọ̀m̀pí ara kátà lè fi kọ̀m̀pí ara wa ẹni pé ilé ẹyọ kan péré lèmi ni Ọlọ́run lówó wa.
Afa Sulaiman.
Ilé ẹyọ kan sì tún rè èmi tó jogún rẹ̀ ni.
Afa Sulaiman.
Bóun ṣe wá nílé mọ́yàn láti gbowó.
Ṣe rí, kò sí ohun tọ́lọ́run ṣe fẹ́ dà tí òun fààyè ọpẹ́ lẹ̀, and ìwọ̀nba tọ́lọ́run ṣe fún yín ó tó, ó ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni.
Ilé kan ni o.
Ṣe rí Afa Suleiman, níbi tọ́lọ́run kẹ́ yín dé, gbogbo nǹkan tó bá ń jọ bí ìwọ̀sí, bí ìbínú, ẹ má máa jẹ́ kó bí yín nù láàrin ẹ̀yin àtàwọn tẹ́ ẹ kó jọ tẹ́ ń pè ní tenant. Ṣe rí òjíṣẹ́ Ọlọ́run bá ó ń fi nǹkan kan yé wa. Òjíṣẹ́ Ọlọ́run ní laysa shadidu man galaba nas innama shadidu man galaba nafsahu indal gadab. Alágbára èèyàn lẹ́ni tó rínú tí ò bí tó borí ọkàn ẹ̀ lásìkò ìbínú. Ṣe wá rí ọ̀lẹ èèyàn wọ́n máa ṣe nǹkan kékeré sí tó máa faraya, tó máa bínú. Ó rọrùn fún èèyàn láti bínú, ṣùgbọ́n kò rọrùn láti rí nǹkan ìbínú ká pamọ́ra, ká má bínú lásìkò yẹn. Ẹ̀yin ẹ mú gbogbo nǹkan tó bá jẹ́ bí ìwọ̀sí, ẹ fìjálẹ̀ fọlọ́run, ẹ má bínú sí i. Nígbà tí Ọlọ́run jogún ilé kan fún yín, tẹ̀ ń torí ẹ̀ ní àwọn tó wà lákàtà yín lára. Tó bá wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run tó dá gbogbo ilé ayé nǹkan, táwọn èèyàn sì ń ṣẹ̀, tá à ń hùwà àbàjẹ́, tá à ń ṣe ohun tó ń wà, tẹ́ ẹ̀ sì ń wò wá, kí lẹ̀ bá ṣe? Ṣé ẹ̀ bá torí ẹ̀ palẹ̀ ayé òun ni?
Ọlọ́run ti gbọ́dọ̀ sàmì ẹsẹ̀ gbogbo wa ò ní dúró.
Torí ẹ̀ gbogbo ohun tó bá jọmọ́ wọ̀ sí ìbínú, ẹ má jẹ́ kí ó bí yín nú mọ́, ẹ máa fìjà yín fọ́lọ́run jà ní gbogbo àkókò.
Kò sí wàhálà àfa. Nígbà tẹ́ ti lè sọ pé kí n àtọkùnrin àtobìnrin kí n máa yọ́nú sí wọn, pé kí n lè máa rí ọ̀nà Ọlọ́run gbà. Kò sí wàhálà. Àmọ́ wọ́tọ̀ àwọn tí wọ́n ti dúró bá tún pẹ̀lú mi inú àwọn tẹ́nàntì wa, ṣé màá tún lọ bẹ̀ wọ́n ni?
Ẹ fìjà lẹ̀ fọ́lọ́run, Ọlọ́run tó gbèjà yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó tó gbèjà yín.
Ọlọ́run jà mọ́ rí yín bá.
Allahumma àmín.
Ọlọ́run nígbà yín
Kẹ́ ẹ wá tẹ́wọ́ náà tèmi. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Ẹ má bínú torí Ọlọ́run, ó láwọn béèrè kan tí mo fẹ́ béèrè ni. Ẹ̀yin sọmọ pé àìmọ́ rìn mọ́ tọkùnrin ọmọ mi, kò sí sẹ́dá náà láyé yìí tí ò ní àṣìṣe tiẹ̀. Kì í ṣe pé ó wù mí kí n dán lágara kọ́ dá jókòó mọ́ dá dúró báyìí bó ṣe dúró yìí. Ó láwọn béèrè kan tí ń kọ mí lóminú tí mo fẹ́ béèrè ni.
Ẹ béèrè, mo ń gbọ́.
Nítorí pé ẹ̀dá ò ní mọ̀ rìn mọ́ tọ́ kórí ọmọ mi, èmi lè mọ̀ fura kó jẹ́ pé ìwà tèmi rò pé mi ò pé kò nítumọ̀ sí mi, ẹlòmíì ń ka wíwọ́ pé bí ẹsẹ̀ tó ti wá lè dàbí pé àwọn èèyàn wà mú mi sínú, wọ́n mọ sọ̀rọ̀ mi lẹ́yìn, yóò fi dàbí pé ẹ wọ́n mọ sọ bí ìgbà tí wọ́n gbìyàn sí pé àbí èèyàn robi sí yàn. Wọnú ilé dáadáa, gbogbo àwọn tájọ ń gbénu ilé, ṣé mo ti wọ ẹ̀pẹ́ sẹ́nì kankan?
Ah, rárá Lord, ẹ wò ju ẹ pé lọ. The right person gan lẹ pé, èmi gangan the right person tẹ pé tẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ o.
Kí ló rí?
Ṣé rí inú ilé yìí, wọ́n ń gbé yín ṣépè, bọ́ yín ń gbé yín ṣépè ló ń gbọ́ ọmọ yín ṣépè. Ah, tó tọ́ ni bẹ́ẹ̀ náà, èmi ò ẹ́ èmi wàá mọ̀ bóyá wọ́n sà sí yín o, ìyẹn èmi ò mọ̀ o. Bọ́ ń gbé yín ṣépè gidi o, baba landlord.
Lórí nǹkan mi.
Nǹkan yín lẹ́múlẹ̀ ayé le koko mọ́.
Nínú ilé wa yìí náà.
Ṣé wà mí ọ̀dà tó bá.
Ẹ díẹ̀ díẹ̀ máa rọra wọ́n jọ jábọ̀.
Ẹ dá wá wá ẹ wá ẹ wá Dáre.
Ìfádàrí.
Kí ló dé? Kí ló dé? Gbogbo ẹ ti ẹrù rè dóná. Ṣé lórí ọ̀rọ̀ tí ọ̀tọ̀rọ̀ tèmi àti ẹjọ́ ra fà náà ni o torí rẹ̀ o ti ka ọ̀rọ̀ mi kún, o ti rò pé mo fẹ́ lé ọ lé tòótọ́ ni.
Baba landlord, baba landlord, àìsọ̀rọ̀ èrò káyọ̀ bó bá pẹ́ títí onílé àrèlé. Kí ló dé? Sẹ́yìn ọmọ pé tí wọn ò bá fẹ́ lù kò gbọ́dọ̀ dárin, bó bá dárin ta ni ó bá gbé ẹ ti lé wa kó lé yín, a sì ti gbọ́ lémi ìbò mi ẹ̀jẹ̀ á máa lọ.
Irọ́ irọ́ ẹ̀ bá mọ̀ sí bá òun ṣebí àwọn àtẹnu náà ń jà abẹ́lẹ̀ tàṣe kámátì wàá sọ ọmọ èèyàn méjì tí wọ́n bí nínú ìyá ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà tí ó ṣe pé ìyá kan náà ló bí, kọ́dọ̀ kọjá ìyá kan ló bí yàn, èèyàn mọ̀ ní gbólóhùn aṣọ láàrin ara èèyàn síra èèyàn. Lórí pé àmọ̀ kan jí halẹ̀ pé ìfádàrẹ kò ní ọ̀dọ̀ mi o náà lọ́wọ́ kàkó tó tó yìí o.
Ẹ wo bónílé bá ti ń fi àparí iṣu hàn àlejò, òwe lé tó lọ ni ó sì ti yá wa náà. Ẹ̀já máa lọ.
Oyè mi wá wá wá, oyè mi náà, oyè mi náà, bó ṣe yé ọ tó yá àwọn yòókù rẹ ló yé mi náà. Èmi mọ̀ pé ó ti tafà, ó ti sàsí mi, ọkàn ń dúró pé eléyìí kò lè lo oṣù yìí, kò lè lo délẹ̀ tí èkú. Mo mọ̀ bẹ́ẹ̀.
Èmi.
Mo mọ̀ ó ti sàsí mi, ó ti fẹ́ nǹkan náà afẹ́fẹ́, ọkàn fẹ́ kó tó bí ọ̀sẹ̀ méjì mẹ́ta kí iṣẹ́ tó dà ní. Mo mọ̀.
Kémi ó sàsí yín, ọwọ́ tí mo fi ń gbé ifá, tí mo fi ń tẹ odù sínú ọpá afá, òun ni kémi ó fi sàsí yín. Èèwọ̀ òrìṣà.
Kí ló dé tó ṣe ọbẹ̀ sọ mi pé oníṣẹ̀ṣe oníṣàṣìyàn ni.
Ẹ wò mí, àwọn òǹṣerú ẹ o, bàbá ní ká sọ ọ́ lóòótọ́ ògùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, àfi bọ́wọ́ wọn ọba tẹ̀yẹ̀rẹ̀ oṣù lókù. Wo òrùn tó ń wò yìí bàbá, bá a bá sàtán àsìkò tó rùn bá ń wọ̀, tá a bá sà sí wọn jọ wọ̀ papọ̀ sínú sàárè, ṣùgbọ́n àwọn ò ní ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ni, bàbá tèmi amúfáwu ni àrẹ̀mú kò firú ẹ̀ hàn mí dáadáa làwa ń ṣe. Gbogbo babaláwo tó bá ti ń ṣèkà, bẹ́ẹ̀ bá lákìyèsí dáadáa, ẹ rí paṣọ wọn pani. Ẹ wo àwọn ọmọ fani, ẹ wo bó ti funfun látòkè délẹ̀, ẹ wò mí náà, ó túmọ̀ sí pé àwa kì í ṣèkà, àwa kì í ṣaburú. Bẹ́ẹ̀ni.
Ẹ fadari fadari pé ní tèmi àti ẹ̀tìjọ túlẹ̀ tàtijọ́ túwò nínú ilé yìí wípé ọ̀sà sí mi lọ́sọ̀
Ẹ wo òrìṣà, àwa ò ní ṣerú ẹ̀ torí àbá lọ́wọ́ ẹni tó kọ́ wa nífà.
Mo dáràn.
Bẹ́ẹ̀ni, inú gbogbo ẹ̀sìn tí ń bẹ lágbàáyé yìí, bá a bá ní ká mú lákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì, wọn ò gbọ́dọ̀ mú falẹ̀ lẹ́ẹ̀kejì, alákọ̀ọ́kọ́ ni wọ́n mú. Àwọn ń ṣaburú o.
Pé àwọn oníṣẹ̀ṣe ẹ̀ kí gbogbo oníṣẹ̀ṣe kọ́nà kan ní mo ṣàṣìyàn bá.
Irọ́.
Ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ mi ṣe máa wo àwọn oníṣẹ̀ṣe ń wò.
Ojú kílẹ̀ fi ń wò wọ́n.
Tẹ́lẹ̀ gbogbo ojú tẹ́mi máa fi wo àwọn oníṣẹ̀ṣe ni pé tí a máa ti lè ṣẹ̀ wọ́n báyìí, wọ́n ti fọkọ̀ pọ̀ yẹn.
Irọ́ ni o.
Ṣé pé ẹ̀yin kan wà nínú àwọn oníṣẹ̀ṣe tó yẹ pé ẹ̀ máa ronú lárò jinlẹ̀?
Èpè ní pẹ̀lú èpè ní polè, ẹni tó bá ṣaburú bọ́ pẹ́ bọ́ yá burú ó padà ṣerú wa rẹ̀ ni. Kò sí téèyàn ṣe tó gbé, àwọn náà bímọ. Bẹ́ẹ̀ ni bá a bá ti ra burú sẹ́nìkan, ìfà ògbọ́ ìlọ́po lọ́nà ogún ní ọmọ bọ́mọ tiwa náà.
Mo dáràn.
Ìdí nù tá a fi gbọ́dọ̀ ṣaburú.
Mo dáràn. Nídìí ìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́tí ń fi ń búra pé ẹ̀ ìṣe nǹkan tí ọ̀dà báyìí.
Ẹ mọ̀ pé fádùn. Ìfádùn pọ̀pọ̀.
A jẹ́ pé olórí búkú làwọn tíátà o. Wèrè gidi ni wọn o. Nǹkan tí ò tó nǹkan báyìí wọ́n ti gbé wọn lọ́fàdé yẹn lọ́wọ́ lọ́wọ́ kó máa gbé yàn sí pẹ̀pẹ́ kẹ́jẹ́ èèyàn gbẹ fíìmù lẹ́ẹ̀kan náà nínú fíìmù ẹ̀jọ́ sì gbẹ, tàbí kó sọ pé ilé yìí o, ẹ̀fọ́lẹ́ yìí kó sọ pé kíní kan ṣe kíní kan o, kí ni wo inú sì wò nínú fíìmù.
Bàbá landlord, ẹ gbọ́rọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ gbọ́rọ̀. Ẹ mélòó mo fẹ́ sọ fún yín pé ẹ má ṣe pé nù lẹ́mà èpè ọ̀dà. Ẹ mélòó mo fẹ́ sọ fún yín, ìwà tẹ wù tó bá ṣe fọmọdé lówù, ẹ wò rọ́kẹ́ ọ̀fọ́ mi, wọ́n làmúlùwà rẹ̀ lórí mi. Ẹ má ṣe pé mọ́. Ẹ wo àpàtì tẹ́ ń wò yìí, olúgbòhùn bẹ́ẹ̀ Bí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni.
Olúgbòhùn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn òfin ṣe pé o.
Irọ́, mo mọ̀ tí báwọn ṣe pé àwọn tíátà ṣe pé.
Ẹ̀yin tètè ṣàdúrà fún ẹ.
Ayé àwọn onítíátà, ayé yín ọ̀dà o. Ẹ̀yin tí wọ́n ṣe tíátà, ayé yín ọ̀dà o. Àtọ́ fíjì o, àwọn fíjì àti aláwẹ̀bẹ̀ àtọ́níjùjú, ayé yín ọ̀dà o. Ìmọ̀ pẹ̀lú olúgbòhùn nínú àpótí.
Olúgbòhùn káfílẹ̀ ẹgbẹ́ kan gan. Téèyàn bá ń ṣàdúrà, oríṣiríṣi àwọn màláìka, àwọn àlùjọ̀nù ní kọjá. Ní tí wọ́n bá ti ká mọ̀yàn lẹ́nu, òun ni wọ́n sàmì sí. Bí wọ́n bá sì ti sàmì sí, ọ parí nù. Èpè ọ̀dà o.
Irọ́ ni.
Ẹ má sì pè mọ́.
Ẹ mọ̀ jẹ́ kí sẹ̀sẹ̀ ó mọ̀ wù mí sí gan.
Abẹ́ lè darapọ̀ mọ́ wa ni. Kájọ mọ́ ṣẹ̀sìn ifá.
Ẹ má jẹ́ ń darapọ̀. Iṣẹ́ ẹ̀sìn tẹ́mi bá lọ́wọ́ bàbá tèmi, súlẹ̀ lèmi jẹ́. Àmọ́ pé súlẹ̀ lèmi jẹ́.
Ẹ wò mí, ojú ọ̀nà oko à ń pa dàbèlè tà sí ọ̀rọ̀ ẹnu. Á porúkọ yín dà ní.
Sí kí ni?
Bẹ́ẹ̀ni.
Ìfàsúlẹ̀ bẹ́ẹ̀ni wọ́n sọ.
Ọkùnrin làákàyè.
Ìfàsúlẹ̀.
Ìfàsúlẹ̀ náà.
Níbo ni wọ́n ti ń sọ bá? Ìfàsúlẹ̀.
Ìfàsúlẹ̀ lẹ́mọ̀ jẹ́ látòní lọ.
Ọlọ́run mọ̀ jẹ́.
Ọlọ́run má jẹ́.
Ilé Ifá má dùn.
Ẹ wàá sọ pé Ifá Súlè náà máa béèrè máa bá ní ẹ dákun, à ń béèrè bàbá, à ń béèrè Ifá Súlè o. Àwọn ní Ifá Súlè ti lọ kí jímọ̀. Ifá Súlè ọlọ kí jímọ̀.
Ifá máa dùn ó. Ọ̀pẹ́pẹ́. Ọjọ́ kájé ku eléku.
Ẹ wo, ẹ̀yin ẹ má ṣẹ̀sìn tọ̀dọ̀ yín.
Ọjọ́ kájẹja ẹlẹ́ja.
Ẹ adé, ẹ má ṣẹ̀sìn yín. Ó ti ẹ jẹ́ kẹ́mi náà má
Ayé Ifá máa dùn ó. Ọ̀pẹ́pẹ́. Ẹ wá darapọ̀ mọ́ wa.
Àní ẹ má fi Ifá kún Súlè, ẹ jẹ́ kí Súlè wà lọ́tọ̀, Sùlàìmánà àti Ifá lọ́tọ̀.
Lédè kan ní ìsinsẹ́ ni a máa lọ mọ́ báyìí.
Èmi ẹ lè lọ́mọ àtijọ́ wà pọ̀.
Torí ńgbà tí ó tún di lọ́la tẹ́ẹ̀tù mọ̀ ní kájáde, ìyẹn ni ó dùn mí o.
Ẹ irọ́ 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 irọ́, àti dọ̀rẹ́, àti dọ̀rẹ́ ìbáwọn èèyàn rèé, àwọn èèyàn ní ẹ wò, ẹ wọlé.
Ẹ̀yin ọmọ.
Ó dàbí pé àwọn eléyìí ẹ yẹ ká ẹ wá ní sẹ́ fún ọ, ẹ wá ní sẹ́ fún ọ. Wọ́n lóhùn bí àwọn Táíwò Adégbodù, Táíwò àti Kẹ́hìndé Adégbodù.
Irọ́.
Wọ́n lóhùn.
Àwọn sáwọn mẹ́tẹ̀ẹ̀ta àbí?
Àwọn tó ń jọra wọn yìí.
Àwọn ìbejì nù.
Sàwọn ìbejì méjì ni wọ́n ní.
Ìbejì sọ ẹ rí wọn ni.
Instrument ló kù tẹ́ wà. Ẹ wọ́n costume náà, ẹ wọ́n instrument fún wọn àti máìkì.
Bẹ́yìn náà bá dá sọ́rọ̀ ayé wọn burú. Ẹ̀yin ọmọ, ẹ kópa wọlé.
Ṣé onífàmọ́sí rẹ́kọ̀dù ni?
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ọ̀dà ọ̀dà.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ fọ̀, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ fọ̀. Èwo ló sì gan? Kí ló sì gan?
Kí ló tẹ̀ fi jẹ́ kó lọ?
Ẹ lọ́wọ́ bá mi fi ifá kún Súlè. Sọ fún mi. Súlè mọ́ náà ń jẹ́ Súlè mọ́ náà. Ifá Ifádàrè ń jẹ́ Ifádàrè. Ó wá ní Ifá Súlè.
Ifá Súlè mọ́ náà.
Ifá Súlè mọ́ náà ó tún tún sọ̀sá. Tó tún sọ̀sá láìsí pé mo tó sí ọmọ yìí. Àbúrò búkú ni yìí ni. Tẹ́bálẹ̀ ya wèrè yìí tẹ́nàntì, èmi gan ara mi yàn yá o. Èmi gan etí bọ́jọ́ lánàá yìí ìgbádùn o. Ẹ gbàgbé rẹ o.
Kí la mú wáyé?
Wèrè wá gbàlẹ́ lọ́wọ́ wèrè ni o.
Kí la mú wáyé? Kí la mú, kí la mú, kí la mú wáyé? Kí la mú, kí la mú, kí la mú wáyé òfò? Kí la mú wáyé? Kí la mú wáyé? Kí la mú, kí la mú, kí la mú wáyé? Kí la mú, kí la mú, kí la mú wáyé òfò? Ọdúnlẹ́jọ́ tí wọ́n sẹ́yìn ó ṣẹlẹ̀ kàntínà gèjọ. Èṣọ́ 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 wọ́n mọ ènìyàn o, èṣọ́ wọ́n mọ ènìyàn o. Ọdún láti hàn pé ìwà sáyé. Àdélé ayé tán ojú kan kọ́wá kọ́wá, ojú kan kọ́wá kọ́wá, ojú kan gbogbo wa o. Àyànmọ́ ní ká dàrọ́ kí la mú wá, kí la mú wá, kí la mú wá. Ipò kíkọ́ tó wà ṣe jẹ́jẹ́, Ọlọ́run ló fún ẹ agbára kọ́ rárá. Ipò.